Mo torí mo yìí tún gbé oríyìn fún lánàá.
Ẹ jọ.
Ah, ó ti o.
Mo gbóríyìn fún lánàá.
Akéwùgbà Akéwùgbà Gold ní ṣoríire.
Ẹ jọ ẹ̀yin Ẹ jọ ẹ̀yin èèyàn.
Èèyàn ẹbú Èèyàn ẹbú ayé yẹ ọ̀run.
Mo ṣe
Akéwùgbà Gold ní ṣoríire níbi tó bá wà.
Àṣẹ o.
Mo ṣe a máa mo ṣe máa já irọ́ ẹ o.
Gbogbo ẹ̀yin ọba gbogbo ẹ̀yin ọba gbogbo ẹ̀yin ọba Gbogbo ẹ̀yin ọba alẹ̀ Yorùbá tẹ̀ ń gba
Mo fẹ́ já irọ́ ẹ kí n tó kúrò níbí o. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Pé olówó Èkó, olówó Èkó, olówó Èkó.
Akéwùgbà Gold lálejò, ẹ avoid ẹ̀. Èèyàn burúkú ni, ọ̀dàlẹ̀ ni, àwọn yẹn máa gbà bọ̀dù fúnlẹ̀ Yorùbá.
Olórí burúkú ni wọ́n.
Ṣé mọ̀ wípé a mọ
Mo wà pẹ̀lú
Ogun ogun tí ó kólẹ̀ Yorùbá ó lè ti.
agbọ́ agbọ́ ọ̀rọ̀ jura wa lọ, a mọ̀ ọ̀rọ̀ jura wa lọ, ṣó ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó bá ti ń sọ̀rọ̀, wọn ò lè decode nǹkan tó fà á tó fi máa ń pe Akéwùgbà Gold ní èèyàn tó dáa nìyẹn. It's been long tí mi ti ń sọ lórí péjì mi wípé Akéwùgbà Gold òun ló dangerous jù nínú gbogbo àwọn mùsùlùmí.
Ẹ̀tàn ló ń lò.
Mùnáfìkì ayé ni, ẹ̀tàn burúkú ló wà
Ẹ jẹ́
Olówó Èkó.
lọ́wọ́ ẹ̀.
wo Facebook náà.
Quran three twenty eight lolówó Èkó ń lò.
Ẹ̀yin Facebook ń bọ̀, ẹ̀jọ̀ one minute.
Ẹ tí ì rí.
Rí ó yẹ ẹ̀ka, ó ti bá yín ṣí, ó yá ẹ̀ka.
Naam, ahan. Tọ́yì. Àyà náà ẹgbẹ́ ó bẹ̀rẹ̀ láti òkè. Ń pé yas'alunaka ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Wípé yas'alunaka ani shahril haram qitalin fihi qul qitalun fihi kabir wa saddun an sabilillahi wa kufrun bihi wal masjidil haram wa ikhraju ahlihi minhu akbar inda Allah wal fitnatu akbar min al-qatl wala yazaluna yuqatilunakum hatta yaruddukum an dinikum in istata'u. Tó wá bẹ̀rẹ̀ pé waman yartadid minkum an dinihi, ohun tí a bẹ̀rẹ̀ ní o, waman yartadid minkum an dinihi fayamut wa huwa kafirun fa ulaika habitat a'maluhum fi dunya wal akhirah wa ulaika ashabun nari hum fiha khalidun. Ó ní kí ni man yartadid minkum, ẹni tó ti wọnú Islam nínú yín, tó ti jẹ́ mùsùlùmí already, tó ti mọ̀ dájọ́ àwọn ẹ̀sìn náà, títí ń bá ẹ̀sìn lọ, ọ̀sán kan òru kan ló lóun ò ṣe ẹ̀sìn náà mọ́. Àyá Kùránì ni Ọlọ́run ní sọ̀rọ̀ yìí. Ọlọ́run ní fàyàmùtù, ó wá kú.
Allah.
Allah, Allah, ẹ jọ̀ọ́, Allah.
Ẹ ti sùúrù.
Ló mú tí wọn ms.
Ọ̀hún mú tí wọn ẹgbẹ́ ọ̀dọ̀ wọn ni wọ́n ní ká ṣe sùúrù. Mr. Ẹ̀tàn máìkì yín, Ọ̀tẹ́gbẹ̀yẹ, àgbọ̀yìn wọn.
Dàpọ̀ mú tí wọn.
Ah, ah, Big Joe, ẹ má mú tí wọn. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ẹ̀tàn máìkì wọn, ẹ má mú tí anybody, ẹ jọ. Ọ̀tẹ́gbẹ̀yẹ, àgbọ̀yìn yẹn, tẹ bí kíní máìkì yẹn kẹ́ ẹ̀ on mute.
Ọ̀pẹ̀ nìyẹn mọ̀ pé wọ́n mú tí wọ́n gbà yẹn.
Ok, ó ti ó yá, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ̀hún kí moderator máa mú tí wọn.
Ẹ má bínú, ìmọ̀ tẹ́lẹ̀, ìmọ̀ tẹ́lẹ̀ ìsinú àmọ̀ náà.
All right.
Ọ̀dà kò burú. Ẹ ẹgbọ́ bí tí mo ti tún tẹ́lẹ̀ àbí kí n tún gbé?
Ẹ tún gbé kẹ́ ẹ kà.
Naam, àyà yẹn ń bọ̀ látòkè, ó wá débi pé wa man yartadid minkum an dinihi, ẹni yòówù tó ti jẹ́ mùsùlùmí already, yìí ti ń bá ìsìlámù rẹ̀ lọ, ọ̀sán kan òru kan lọ́wọ́ jáde pé òun ò ṣe ẹ̀sìn náà mọ́, òun ò ṣe ìsìlámù mọ́. Ọlọ́run ní fàyàmùtù, tó wá kú, wa huwa kafirun, lẹ́ni tó jẹ́ kèfèrí sí, ó jẹ́ kèfèrí sí Ọlọ́run, kò gba Ọlọ́run bá gbọ́ mọ́, kò tẹ̀lé ẹ̀sìn ìsìlámù títí ń ṣe tẹ́lẹ̀ mọ́. Ọlọ́run ní fa ulaika, ọ̀kẹ́ àìmọye àwọn ẹni bẹ́ẹ̀, habitat a'maluhum fi dunya wal akhirah, gbogbo iṣẹ́ tí wọ́n gbé ayé wọn ṣe ó bàjẹ́ láyé, ó tún bàjẹ́ lálùkìyàmà. Wa ulaika ashabun nar, ọ̀kẹ́ àìmọye wọn náà ní kíni, ẹni iná, hum fiha khalidun. Bàbá dàlùkìyàmà, bí wọ́n bá ti lè wọnú náà o, wọn ò máa gbébẹ̀ lọ gbére. Ìdájọ́ ẹ̀sìn, ìdájọ́ ẹni tó kù nínú Islam nínú ẹ̀sìn títí wa nìyẹn.
All right. Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé àfà.
Náà ìdájọ́ ẹ̀kọ́ nìyẹn, ìdájọ́ ẹ̀sìn kọ́ nìyẹn. Àwa máa ka, a máa ka nǹkan tẹ́ kà.
Ẹ ṣé ẹ ṣé àfà. Lákọ̀ọ́kọ́, ẹ̀yin èèyàn tẹ tí ẹ̀ ń gbọ́ wa, Allah ló ń sọ̀rọ̀, torí nǹkan tí wọ́n sọ yìí, Ọlọ́run ò lè sọ.
Bẹ́ẹ̀ ni ẹ̀hún ms jẹ́ n fàfikún sí nǹkan tí Allah sọ bíbẹ̀ pé tẹ́nìyẹn bá kú, nǹkan tó lò ń bẹ́ẹ̀ ni ó ní ẹni tó ti kúrò nínú ẹ̀sìn tó bá kú, ó ní gbogbo iṣẹ́ ẹ̀ ó ló ti já sásán, inú náà dẹ̀ ló máa gbé.
Ọlọ́run Ọlọ́run ò ní lóun fẹ́ dáná sun wá. Olówó Èkó.
Ẹ jẹ́ àká láti
Olówó Èkó.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró ń bẹ̀, ẹ dúró kẹ́ gbọ́ bẹ̀ yé.
bẹ̀rẹ̀ fáwọn èèyàn. No, ẹ jẹ́ káwa ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ káwa kà.
Ẹ ṣe sùúrù sí, ẹ má wọrí, ẹ kàkà.
Ẹ jẹ́ ká kà ibi tó ti ní kọ́ pa wọ́n yẹn, a máa fi ibẹ̀ hàn wọ́n.
But olówó Èkó, inú mi ò bá dùn, inú mi ò bá dùn tá a bá lè gbé kíní ẹ ní 216, ká wá gbé dé 217 yẹn, kó lè yé àwọn èèyàn dáadáa.
Ẹ̀yà.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
So
Tẹ́rí bí kẹ́kẹ́ máa pa kíní mọ́ wa lẹ́nu ẹ̀, yóò máa kọ́ǹtì, yóò máa ba nǹkan jẹ́ fún àwa náà. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ mọ sọ̀rọ̀ ẹ ti pé olóòtú olóòtú Ẹ ní sùúrù náà, olóòtú.
Ẹ má bínú, ẹ bọ̀ ẹ lè máa kó sí wa lẹ́nu, ẹ má bínú.
Àwa ẹ fún wa lẹ́nìkan ni gbogbo yín, ẹ̀yin pọ̀ ńbẹ̀ nísìnyí ní platform yín lóòótọ́, àwa bá yín ní àlejò làwa jẹ́ ńbẹ̀. Ẹnìkan lẹ́ fún wa lájọ mọ́ Sọ̀rọ̀ bẹ́ẹ̀ lómi bá fẹ́ gba ọ̀rọ̀, òun náà wọ́n fún òun náà láàyè, òun náà tó wọlé láti máa jọ sọ̀rọ̀.
Ok, MS ló ń bá yín sọ̀rọ̀, ẹ má bínú, ẹni tẹ́ máa bá sọ̀rọ̀ nìyẹn.
Ẹ má ẹ má ẹ má ẹ má bínú àfà.
MS, ẹ máa bá wọn sọ̀rọ̀, MS, ó yẹ bá wọn sọ̀rọ̀.
Then A dẹ̀ ti sọ fún a ti sọ fún moderator náà.
Ok. Ok. Ok, ẹ ṣeun. Sẹ́yìn àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ nísìn. Tí a ti gbọ́ mi Ẹ jẹ́ ká kọ́ la kankan yéra wa.
Moderator, ẹ má mute.
Kí tó máa bá kíní lọ.
MS, ẹ̀yin kẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ má mute anybody.
Ẹ ṣe sùúrù, ẹ má bínú. Ẹ jẹ́ ká kọ́ la nǹkan yéra wa ná. Ibi tí àwọn kankan wà bí àbá ti lè gbọ́ra wáyé lérí ẹ̀ kò sí ohun táàkà.
But MS, ẹ má bínú, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, ẹ tẹ̀síwájú, ẹ tẹ́ láti ṣiṣẹ́ yẹn.
Ẹ gbọ́ mi yé.
A lè máa kọ́ yín gbogbo MS.
Àlàyé náà ní í ṣe kó fi lè yé náà ni.
Irọ́ ẹ Olówó Èkó, olówó Èkó, ẹ má worry, ẹ jẹ́ kí lẹ fẹ́ sọ, àfà.
No, ó ti yé wa, MS, ẹ ṣiṣẹ́ yín.
Naam, Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Ohun tí mo sọ ká ní pé kínní yìí, bí a bá fẹ́ gbọ́ra wáyé, àwọn kankan wà tẹ́lẹ̀ tó yẹ ká àkọ́kọ́ túnra wa ṣe lérí ẹ̀ náà. Bí eléyìí náà mọ̀ jẹ́ ìpìlẹ̀, bí a bá ti lè gbọ́ra wáyé lérí eléyìí, kò sí nǹkan kan tá a mọ̀ kan náà Al-Qur'an àbí inú hadith tá a gbọ́ yé ànífẹ́ bá náà ni. Ẹ̀rí nísìn, lápèjúwe nísìn, ẹ̀ ń sọ pé Allah, Allah, Allah ni, kì í ṣe Ọlọ́run. Ẹ má bínú, Allah èdè Lárúbáwá ni, Ọlọ́run èdè Yorùbá ni.
Mr.
Ọlọ́run èdè Ẹ ti sùúrù náà, kẹgbọ́n mi, ẹ jẹ́ ń délẹ̀ náà.
Ọ̀tẹ́gbẹ̀yẹ.
MS, ẹ jí kan land.
Ọlọ́run Ọlọ́run èdè Yorùbá ni. Bàbá dọ̀dọ̀ lọ́ba ń sì tábà sọ fún pé Ọlọ́run, àbí àdọ́dọ̀ fún àwọn ẹ̀wọ̀n òyìnbó, àwọn tí wọ́n sọ English, tí wọ́n sọ French, tá a ní Ọlọ́run, wọn ò ní mọ ohun tá à ń pè bẹ́ẹ̀. Á sì ti ṣàlàyé fún pé Ọlọ́run ọba báyìí là ń pè bẹ́ẹ̀. Èdè tí wọ́n fi ń pè Ọlọ́run ni wọ́n fi pè Ọlọ́run. Bàbá dọ̀dọ̀ lárúbá, tá a bá ní Ọlọ́run, àwọn náà ò ní gbọ́ yé. Tá a bá ní Allahu là ń pè Ọlọ́run bá tí à ń pè náà ní àwọn náà táwọn tó pípè náà lè yàtọ̀ síra wọn. Allah, Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọlọ́run, Allahu ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àmọ́ táwa sọ ká ní pé nǹkan míì ní jẹ́ Allah, kì í ṣe Ọlọ́run bá
All right, sir.
MS
táwa ń sìn yẹn,
Ṣé ẹ ti délẹ̀?
MS MS
nǹkan míì náà mọ̀ dàrú bẹ́ẹ̀.
Ṣé ẹ ti délẹ̀?
MS MS.
Yes, Àkànbí.
Ẹ ṣe Naam.
Ìbéèrè tán béèrè yẹn is very easy to answer. Àáfà, ẹjọ, ẹ má bínú. Kí lórúkọ Muhammadu?
Ẹ má ẹ jẹ́ kí n tẹ̀.
Kí ni ìtumọ̀ orúkọ Muhammadu lẹ̀ Yorùbá?
Muhammadu ilẹ̀ Yorùbá, tá a bá fẹ́ tu ọwọ́ láti ra Ahmadu Muhammadu lẹ ẹ ẹ ọmọ ẹlẹ́yìn kápẹ́ ẹni ẹlẹ́yìn ẹni tí ìwà dáadáa ẹni tí Ẹni tí ìwà dáadáa kún ọwọ́ ẹ, ẹni tí ń ṣe nǹkan tí ń gba iṣẹ́ orúkọ lásán lélẹ́yẹ jẹ́.
Ẹlẹ́yìn báwo? Kí ni ìtumọ̀ ẹlẹ́yìn? Ta ní jẹ́ bẹ́ẹ̀? Ta ní jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ̀ Yorùbá? Ta ní jẹ́ Muhammadu? Ta la lè fi represent Muhammadu lẹ̀ Yorùbá ni mo béèrè.
Kò sẹ́ni tẹ́ lè fi represent ànábì náà.
Ẹ má bínú, wàláì ìbéèrè náà yé mi sí.
Tó kí láti jẹ́ fi fi Allah represent Ọlọ́run?
Ẹ má bínú. Ǹhún, àfi Aláàfin rẹ̀ mẹ́sẹ̀tọ̀ Ọlọ́run tí gbogbo àwọn ń pè ń jẹ́ Ọlọ́run ọba kan ṣoṣo tó dá gbogbo wa sáyé.
Ta ni ta ni Muhammadu?
Àwa ń pè ní Ọlọ́run, àwọn tí bí ń pè ní kíni?
Ta ni Muhammadu nílẹ̀ Yorùbá?
Àwọn ń pè ní Allah.
Allah.
Ní French wọ́n ń pè ní Dieu.
Àwọn máa ń pè ní Allah.
English wọ́n ń pè ní God. Ẹ̀sìn orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ náà, àmọ́ nǹkan kan náà ní túmọ̀ sí.
Ta ni ta ni Ta ni Muhammadu? Kí la lè fi represent Muhammadu nílẹ̀ Yorùbá?
Represent báwo? Ṣé ẹ̀yẹn lòun ẹ̀yẹn ní Muhammad?
Ẹ sìgìdì ní Allah náà.
Astaghfirullah alazim, astaghfirullah alazim.
English gan ọgbà.
Ṣìgìdì kọ́lá Allah, ṣìgìdì báwo?
English gan ọgbà.
Kí ló fà tẹ́ pè ní ṣìgìdì?
Sìgìdì ní náà.
Ara ṣìgìdì náà, ṣé ẹ̀rí ṣìgìdì náà o?
Ah, ṣe ẹ tí rí sìgìdì Allah rí ni?
Èmi ò rí rí o, bọ́lọ́wà.
Àkànbí, ẹ gbé ṣìgìdì yẹn sí ẹbọ kí ṣìgìdì yẹn tó dé. Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, èmi àti yín la jọ fẹ́ sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Naam, naam, ẹ ṣeun, ń gbọ́ yín.
Kí n kọ́kọ́ fún yín ní ìyàtọ̀.
Ẹ gbé mi síbi screen kọ́ mọ ọgbẹ yẹn lọ́nà.
Kí n kọ́kọ́ Allah ni, Allah ni wọ́n ti gbé sí i.
Ibo la ti rí ṣìgìdì yẹn gbé wá tẹ́ fi gbé dá Allah?
Inú
Ẹ má worry, a
Ìlú wo ló wà?
Kábà ló wà.
máa gbé a máa gbé a máa gbé yín débẹ̀.
Ẹ jí gbé ètò ẹ jí gbé tinú Kábà wá fún yín.
A máa gbé yín débẹ̀.
Ìlú wo ló wà?
Ìlú Mẹ́kà náà ni, bọ̀ èmi àti yín la jọ fẹ́ sọ̀rọ̀ lórí àyà yìí, àfà.
Kò sí wàhálà.
So alright. So ní ọ̀rọ̀ wípé ẹ̀ ń sọ wípé Ọlọ́run
Àáfàá, ká tó máa lọ, ojú ọ̀nà ibo lẹ́ ń wò yẹn?
Ọjọ́ ọ̀nà Kábà nìyẹn.
Ok, thank you.
Ṣé ẹ ti wọnú ẹ̀rí sáàfà?
Á
Ọlọ́jà náà wọ bẹ̀.
Ìná opportunity àti wọbẹ̀, àmọ́ mo kírun bẹ̀ dáadáa.
Ó yẹ kẹ́ ẹ lè wọ bẹ̀.
Ah, kì í ṣe gbogbo ẹ̀yin ni mo wọbẹ̀ bẹ́ẹ̀ bí bí bá ṣe kò ń gàsìkò tí wọ́n bá ṣe.
Ẹ jọ inú bo leléyìí? Inú bo leléyìí?
Inú Kábà.
Ẹ
Wàláhì irọ́ ni, wàláhì irọ́ ni,
ah
Okay,
wàláhì irọ́ ni.
Ah.
it's okay, it's okay,
Babalá fake ni.
Ok.
It's okay. Mo ti
Photoshop gbogbo eléyìí, mo búra fún pé wàláhì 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 irọ́ ni.
Ẹ ní sùúrù. Àáfàá, àáfàá, àwọn ìbúra ń bí nǹkan tá à ń béèrè very simple.
Eléyìí nísìn, ká ṣe nǹkan ká fi bẹ ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ leléyìí jẹ́. Ó lè má jẹ́ yìí lẹ́ṣẹ̀ o, ó lè má jẹ́ yìí lẹ́ṣẹ̀ o, yìí sọ pé yìí lẹ́ṣẹ̀ o, àmọ́ ká ṣe nǹkan ká fi bẹ ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ ní eléyìí jẹ́.
Okay, kò sí kò sí wàhálà. Mr. Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ó yá, ẹ jẹ́ kí n
Àáfàá, ibo leléyìí?
It's okay.
Ibo ni bíbá yìí?
Ìdí Kábà nìyẹn, ìdí Kábà nìyẹn, mo rí ìdí Kábà ni.
Kí ló wà níbi step yìí? Tá a bá wọnú step yìí, tá a wọnú yàrá yẹn, kí ló wà ń bẹ̀?
Ṣé àti wọlé? Ṣé àti wọlé náà?
Ẹ.
Wọ́n gbé àgàsọ̀ síbẹ̀, ihun tá a lè gùn pépélé tá a fi wọlé. Nítorí ilé náà òkè ni, ọjọ́ ọ̀nà náà òkè ló wà, ṣé á gùn nǹkan láfi wọlé ni.
Kí ló wá wà nínú ilé yẹn?
Nǹkan kan ò sí mbẹ̀, nǹkan kan ò sí mbẹ̀.
Ṣé ti wọ bẹ̀ rí ni?
Ihun tó fà á tí wọ́n fi máa ń tì í, kí n ṣàlàyé ẹ̀ fún yín, ọlá pé ẹ̀jẹ̀ mùsùlùmí lẹ fi gbọ́ yé.
Ṣé ti wọ bẹ̀ rí? Ṣé ti wọ bẹ̀ rí?
Kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Ṣé ti wọ bẹ̀ rí?
Kẹ́rí àwọn àyè méje kan wà, àwọn àyè méje kan wà tí àyè kírun bẹ̀.
Àáfà, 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 ẹ̀já fúnra wa lọ́rọ̀ sọ.
Inú Kábà jẹ́ kan bẹ̀. Inú Kábà tẹ́ wọ̀ yẹn ọjẹ́ kan bẹ̀. Ọlá pé àlè kírun bẹ̀ ni wọ́n fi máa ń tilẹ̀kùn ẹ̀.
Ẹ̀já fúnra wa lọ́rọ̀ sọ.
Ìrun tó jẹ́ ìrun ọ̀rọ̀ yẹn, àmọ́ náfìlà a lè yẹn nínú ẹ̀. Bí wọ́n bá ní káwọn ṣílẹ̀kùn yẹn sílẹ̀ nísìn, ẹ̀yin náà wo bí aago yẹn ṣe wà, ìmọ̀ ń fún débi ká ní pé ṣíṣí sílẹ̀, àwọn èèyàn àwọn èèyàn mọ̀ ṣe ra wọn léṣe ni wọ́n fi máa ń tì.
Àáfà, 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 àáfà náà ẹ̀ ń jẹ́rìí.
Naam. Naam. Naam.
Ṣé ti wọnú ká ẹ ti wọ bẹ̀ rí?
Ìráyè wọ bẹ̀, àmọ́ àmọ́ nínú ẹ̀ tí wọ́n bá ṣí.
Tó kí lẹ́ wá ń jẹ́rìí nǹkan tẹ ẹ wọ bẹ̀, ẹ dẹ̀ ń jẹ́rìí.
Ọ̀dà ẹ̀yin, ọ̀dà ẹ̀yin, ẹ̀bọ̀dá, ẹ̀yin náà ẹ gbé wá nísìn, ẹ̀yin náà ẹ̀ rírí.
Àwa Àwa jí kó yé wípé
Ọ̀dà pé wọ́n gbé wá fún yín lẹ́sìn gbàgbọ́, ẹ má gbàgbọ́ bẹ́ẹ̀.
No, ṣẹ́rí, àwa ò sùn, àwa ń gbá research every day by day.
Èmi ṣẹ́rí, èmi tí ń sọ̀rọ̀ yìí, èmi tí ń sọ̀rọ̀ yìí, ọdún 17 mo fi gbé díẹ̀.
Ẹni sùúrù, àfà. Ẹni sùúrù, àfà. Ọdún wo lẹ fi máa lọ sí Saudi?
Èmi tí ń sọ̀rọ̀ fún yín, ọdún 17, ọdún 17 mo fi gbé bẹ̀.
Ọdún ẹni sùúrù. Ọdún 13 lẹ fi gbé bẹ̀, wọn ọ̀dẹ̀ gbà yín láyè láti wọ Kábà.
17, 17, 17 mo fi gbé bẹ̀, ìsì tí kò.
Àfọ ẹ tí kó Mẹ́kà àbí ẹ tí kó Saudi? Ẹ ti wà ní Saudi báyìí? Ẹ sí máìkì yìí.
Àfa, ẹ ṣí máìkì yẹn, ó tún ti tì.
Sáwọn èèyàn náà mú tòun àbọ̀ níkọ̀.
Mi ṣe mọ̀. Àfa, ẹ tẹ bí ó ti ṣe.
Yes. Àfà, ẹ ti wà nílùú Saudi báyìí?
Mo ti wà ní Benin lọ́wọ́lọ́wọ́, àmọ́ yìí tún padà lọ.
Ẹ tẹ bá padà lọ ní next year, ṣe ń gbọ́?
Mo wà ní Benin nísìnyí. Ẹ̀yin padà lọ láìpẹ́, inshallah.
Ẹ jọ, àwa ti ní àkáǹtì yẹn àti morúkọ yín. Ẹ kọ̀ wọ ẹ try ẹ ní àwa ọmọ Yorùbá à ń sọ pé sìgìdì yìí ló wà nínú Kaaba.
Kò ní problem. Irọ́, ẹ má gbàgbọ́, ẹ má gbàgbọ́.
Ẹ ní sùúrù, ẹ ní àwa ń bẹ̀ yín iṣẹ́ báyìí ni, à ń bẹ̀ yín iṣẹ́ ni.
Ẹ mọ
Ẹ sọ fáwọn Àràbù yà, àwọn tó kó yín lẹ́rú yẹn, ẹ sọ fún wọn pé àwa ọmọọba nílẹ̀ Yorùbá ipa sọ pé sìgìdì tó wà nínú Kaaba lélẹ́yìí, ipe yín dẹ̀ fẹ́ járọ̀ wọn pé kí wọ́n bá yín sin kẹ́ wá sí fídíò rẹ̀ fún wa.
Kò sí wàhálà. Ọ̀dà, kò sí, Ọlọ́run ṣe àdúrà.
So now, ẹ ní sùúrù, wọ́n wá fún yín ní evidence bíi tí Allah sọ pé òun ní apá ọwọ́ ọ̀tún méjì òun fi dá Ádámù. So kẹfí lè mọ̀ pé Allah lẹ́ ń wò yìí, sìgìdì Allah ajogun burúkú kan ní ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ́ nílùú Saudi.
Talẹ́ni tó ti rí àlá náà rí tó ń fi ọṣì gidi ẹ̀ síbẹ̀?
Bí bóun là ń wò yìí, nígbà tó ń kó ta àdégò afọ́jú bálá là ń wò yìí.
So Ibẹ̀ la máa parí sí.
Ẹ̀hẹ́n, talẹ́ni tó ti rí rí?
Mo fẹ́ kóhun àti ms kọjọ parí àyà tó wà yẹn.
Ẹ mọ̀ pé bàbá yọ fọ́tò yẹn, ẹ̀gbọ́n mi, Ẹ̀gbọ́n mi, ẹ pé bẹ́ẹ̀ ṣe wà nísìn, bẹ́ẹ̀ yín ṣe wà nísìn, mo ti rí yín nísìn.
Ms ó yẹ parí àyà yẹn fún wọn ká wá parí sórí àlá.
N bá fẹ́ yọ fọ́tò yín, mo lè yọ fọ́tò yín ọlá pé mo ti rí yín rí nísìn. Ẹni tó yọ ṣìgìdì Allah síbẹ̀ yẹn, ibo ló ti pàdé ẹ̀ tó fi rí rí tó fi á yọ ṣìgìdì ẹ̀ síbẹ̀ tó ń pè pé Allah nìyẹn?
Ọ̀tẹ́gbẹ́yẹ. Ọ̀tẹ́gbẹ́yẹ. Ọ̀tẹ́gbẹ́yẹ.
Tó ní access láti wọnú Kaaba ni wọ́n yà.
Ọ̀tẹ́gbẹ́yẹ, má wọrí.
Àwọn Amẹ́ríkà ò tó máa sọ káàbà, ṣé wọn ò síbẹ̀ fún wọn? Àwọn kan
Àwọn tó ní access, ẹ mọ̀ pé ojú ọ̀nà Kaaba tẹ́ ń wò yìí, ojú ọ̀nà Mò ń bọ̀ wá o.
Mo ń gbọ́ yín o.
Ojú ọ̀nà Kaaba tẹ́ ń wò yìí, ṣe mọ̀ pé àwọn kan náà ní access láti yà?
Access báwo? Ṣé láti ṣé ń gbé fóònù tó wá láti yọ fọ́tò láti yọ fọ́tò nàbí?
Àwọn kan wọ́n ní opportunity láti ya fọ́tò bíbá yìí.
Èrò o, èmi mo yọ fọ́tò bẹ̀ dáadáa, kò sẹ́ni tí ò lè yọ fọ́tò bẹ̀.
Ẹ ya ẹ yọ, ẹ gbé jáde ká wò.
Ah, mo yọ fọ́tò bẹ̀ dáadáa. Láti gbé ọ̀dà ẹ ṣe sùúrù, irú fọ́tò wọlé ń fẹ́ kí n gbé jáde?
Ẹ gbé jáde ká wò, ẹ tọ́nu.
Ṣé nínú ẹ̀ àbí níbi táwọn èèyàn wà tí wọ́n dúró sí yẹn?
Èyí tó ibi step yìí, ibi step yìí, Ibi step yìí, step yìí gangan la fẹ́ wò.
Tí wọ́n ti gáìdì ẹ̀.
Ibi táwọn èèyàn wà ń ta yẹn? Ibi tí wọ́n wà níta yẹn?
Ibi step gangan, step yìí, step tá ń wò yìí, àtẹ̀gùn tá ń wò yìí, àtẹ̀gùn tá ń wò yìí, àtẹ̀gùn yìí.
Ẹ má bínú. Àtẹ̀gùn yẹn, àìrọ̀ o, ilé àtẹ̀gùn yẹn. Ẹni tó bá gun àtẹ̀gùn yẹn ló fẹ́ wọlé nìyẹn.
Ẹ lè débẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn, àwọn tó láǹfààní àti dé bíbá yìí ṣe ń gbọ́ àwọn tó àfa ẹni sùúrù.
Ẹ ilé débẹ̀ yẹn. Ẹ ṣe àrí kẹ́yìn tó irú tí máa ń ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún yín, ẹ jẹ́ ń ṣàlàyé irú tí máa ń ṣẹlẹ̀ fún yín.
Èmi máa pa máìkì sìn ẹni sùúrù.
Ṣe rí inú ilé yẹn nísìn, kẹ́yìn tó lè wọ bẹ̀.
Ms ẹ bá wọn sọ̀rọ̀, wọn kọ́ wọn tẹ̀ jí kéèyàn sọ̀rọ̀ gan.
Bàbá Àkànbí ọlọ́ba, ẹ jẹ́ kó sọ nǹkan kan tó fẹ́ sọ.
Ó yá.
Kéèyàn tó lè wọbẹ̀, kí ló máa ṣẹlẹ̀, Ọ̀tẹ́gbẹ̀yẹ?
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun, Ọlọ́run sì yín lẹ́sàn-án rẹ̀. Inú ilé yẹn nísìn, kẹ́yìn tó lè wọ bẹ̀, níjọ́ tí wọ́n bá fẹ́ ṣí, yálà ń pé wọ́n fẹ́ gbanú ẹ̀, wọ́n fẹ́ tún bẹ̀ ṣe ni, àbí pé olórí kan ń bọ̀, bíi president bàbá wa èyí tó kó mẹ́lẹ̀ tí Tinubu fi débẹ̀, Buhari.
Buhari.
Wọ́n lọ bẹ̀ rí. Bí wọ́n bá fẹ́ lọ bẹ̀ yẹn, èsì wọ́n máa ń fún àwọn ẹ̀ṣà kan ní ìwé pé gba tíkẹ́ẹ̀tì yìí kó fi lè ráyè wọlé. Ọlọ́pẹ́ inú ilé náà kéré, ẹ̀yìn mélòó ló fẹ́ wọ bẹ̀? Àwọn tí wọ́n bá fún ní tíkẹ́ẹ̀tì yẹn, àwọn ni wọ́n ní kíní àti wọlé.
Nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn, ẹ kàn ń fagídí sọ̀rọ̀ látàárọ̀ ni. Àwọn tó ní access, tó ní àǹfààní àti wọbẹ̀, àwọn náà ni wọ́n wọbẹ̀ tí wọ́n ya fọ́tò bẹ̀ fún wa.
Ìfagídí sọ̀rọ̀. Ẹ má gbàgbọ́, irọ́ ni ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n ẹ má
Tó sìgìdì sìgìdì tó gbé Sìgìdì tẹ́ ń bọ.
Ẹ̀gbọ́n, ẹ tuntun wádìí, ẹ tuntun ṣèwádìí mi, ẹ rí ká ní pé irọ́ ni àwọn wọ́n fẹ́ bẹ ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ ni wọ́n fi yọ fọ́tò yẹn náà gbé wa.
Power tap.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá, wallahi, kò rí bẹ́ẹ̀.
Báwọn sọ̀rọ̀ fáàsì yẹn lọ ẹnì kan.
Wọn ò bẹ̀sìn jẹ́.
Ó yá.
Ibi kan tún leléyìí náà.
Bàbá.
Àwọn kìí tàbí kọ́ yìí kan bà mí lẹ́yìn ni kò rí bẹ́ẹ̀ nínú Islam.
Kẹ́rí pé inú desert ní bíbá yìí.
Ibo láti lọ́dún gbogbo eléyìí ní ìsìtúrọ̀ lọ.
Ok, wọ́n máa Ms kẹ́ tó lọ bí tẹ́ ń lọ, ẹ fún wọn bí tó lóun dá ọwọ́ òun dá dàmú àti àwáwò pẹ̀lú ọwọ́ ọ̀tún òun méjì.
Kò rí bẹ́ẹ̀.
Ah, ah, Àkànbí, ẹ tún fẹ́ ká máa gbé, ẹ fẹ́ máa gbé wa lọ ibi méjì.
Kọ́kẹ́ yé wọn ni, kọ́kẹ́ yé wọn ni.
Ẹ play fídíò rẹ̀ fún wọn, ibi táwọn ọmọ ìlú wọn kàn sọ pé Allah nìyẹn. Ẹ play fídíò.
Àbí kẹ́ play fídíò yẹn. A ní fídíò táwọn aráàlú sọ pé Allah lọ́wọ́ ọ̀tún náà.
Àwọn ọmọlúwo, àwọn ọmọlúwo.
Àwọn ọmọ Allah náà ni.
Àwọn ọmọ olúwo ni wọ́n sọ bẹ́ẹ̀. Ipe kí ni?
Àwọn ọmọ Àràbù.
Ipe
Ipe Allah àwọn bàbá àwọn sìgìdì àwọn táwọn ń bọ ó lọ́wọ́ ọ̀tún méjì.
Ẹ jẹ́ kí n wo bí wọ́n ti sọ eléyìí.
Tẹ́tí Ọyẹ ẹ̀ka ohun tó kọ yẹn bá wọn gbé Àràbù sí.
Àkọ́kọ́ náà ẹ̀ṣẹ̀ lẹ́gbà. Ṣe rí àwọn méjèèjì tẹ̀ ń wẹ̀, àwọn méjèèjì tẹ̀ ń wẹ̀, ọ̀kan nínú wọn yìí sọmọ Sàwùdí.
Ẹ ṣe ẹ ṣe sùúrù. Ọ̀tẹ́gbẹ́yẹ, Ọ̀tẹ́gbẹ́yẹ, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Ọ̀tẹ́gbẹ́yẹ, ẹ ṣe sùúrù. Fọ́tò yẹn kọ́ la fẹ́, fọ́tò yẹn kọ́ la fẹ́ sọ fún yín. Hadith la fẹ́ kà fún yín. This is Sunnah An-Nisai 5379.
Ẹ kàdí sí mi gbọ́.
Ẹ̀yin náà lè
Ẹgbẹ́ lárúbáwá ẹ̀ wá, ẹgbẹ́ lárúbáwá ẹ̀ wá, English lẹ́gbẹ́ síbẹ̀.
ẹ̀jẹ̀ ẹ kí n gbé lárúbáwá ẹ̀ wá.
Ṣe rí, ó ní ìwé kan tí wọ́n máa ń kọ́ àwọn ọmọ wọn ní inú ìlú yìí ní secondary school kí MS bàbá tó dé. Nínú ìwé yẹn, mo ní níbí, mo fi ṣètò ní last week kan ni wọ́n kọ bí bọ́n ṣe gbé Islam wá sí orí ilẹ̀ wọn. Wọ́n kọ síbẹ̀ pé wọ́n pe Allah ní Dio torí supreme being tí wọ́n bì. Ok, wọ́n ti dé later, màmá sọ̀rọ̀.
Ó yá, lárúbáwá ènìyàn, ẹ kà.
أخبرنا قتيبة بن سعيد قال حدثنا سفيان عن عمرو وأنبأنا محمد بن آدم بن سليمان عن بن مبارك عن سفيان بن عيينة عن عمرو بن دينار عن عمرو بن أوس عن عبد الله بن عمرو بن عاص عن النبي صلى الله عليه وسلم عن النبي تمينك قال إن المقسطين عند الله تعالى على منابر من نور على يمين الرحمن الذين يعدلون في حكمهم، الله أكبر، وأهليهم وما قال وما ولوا. قال محمد في حديثه وكلنا وكلتا يديه يمين. Kí lẹ fẹ́ sọ bẹ́ẹ̀ ń gbọ́ yín.
Ẹ tú, ẹ tú náà, ṣe bẹ́ẹ̀ ti kà, ẹ tú náà.
Ẹ ka English kẹ tún bẹ́ẹ̀ ṣe gbọ́ yín kí n mọ ohun ohun tó rí lójú bẹ̀ tẹ́ fi ìwé Anthony kí mo tó rí lójú bẹ̀ nísìnyí.
Nígbà tá a gbé nígbà nígbà tá ẹ ṣe ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Nígbà tá a gbé jáde ní English tá a fẹ́ kà, ẹni ká gbé lárúbáwá jáde. A gbé lárúbáwá jáde Irọ́.
Ẹ ẹ kẹ́ máa kà kémi mọ sí ìwé ẹ̀ ní. Nítorí mi mọ English nísìnyí.
Ẹ ẹ kà nǹkan tẹ ẹ ẹ No, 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 no sir, no sir, ẹ tú nǹkan tẹ́ ẹ kà yìí.
Kẹ́ máa kà á kémi máa tẹ̀lé ẹ kí n máa wò bẹ́ẹ̀ bá ní ẹ̀rọ bì kan lè dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni túmọ̀ ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yín lẹ ka? Àwa ní English lọ́wọ́, àwa kọ́kọ́ fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ tú. Ẹ fi yẹn lẹ̀ fáwa, ẹ kọ́kọ́ tú nǹkan tẹ́ ẹ kà yìí.
Ok, ṣe rí láti òkè yẹn ń pé akhbarana Kutayba, gbogbo ibi tí hadisi yìí gbà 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 títí, orúkọ wọn ni wọ́n ń dà yẹn láti ọwọ́ lágbájá lágbájá lọ́kọ̀ gbàdọ̀ ànábì, ìgbà tó kọ lọ́wọ́ ẹ̀ lágbájá náà gbọ́ lẹ́nu ẹnu eléyìí títí títí fi wá débi tí hadisi náà ti bẹ̀rẹ̀. Ibi tó ti wá bẹ̀rẹ̀ yẹn ni wọ́n ní innal muqsitin, arákùnrin tá à ń pè ní Amr ọmọ Asi, òun ló ní òun gbọ́ lẹ́nu ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kí ni ànábì ní innal muqsitina inda Allahi ta'ala ala manabir min nuri ala yamini rahman, wípé dájúdájú gbogbo àwọn olùṣe déédéé nínú àwọn ènìyàn, àwọn ẹni tí ń ṣe dọ́gbadọ́gba, tí wọn kì í ṣàbòsí, tí wọn ní máa gbé ẹ̀bi fáláre, kí wọ́n máa gbáre fẹ́lẹ́bi, tí wọ́n máa wà dọ́gbadọ́gba lórí gbogbo ohun tí wọ́n bá gbọ́. Bí wọ́n bá rí nǹkan kan kí wọ́n, bí wọ́n bá gbọ́ nǹkan kan kí wọ́n tún lè sọ, wọn á wádìí fínífíní ohun tí wọ́n bá rí tó bá dá wọn lójú náà ni wọ́n mọ̀ sọ. Wọn ò ní máa sọ aṣọ àdáparọ́, wọ́n sì máa gbé nǹkan síbi tọ́lọ̀ bá gbé nǹkan sí. Àwọn wọ̀nyí sẹ́ inda Allahi, ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ala manabirin min nurin, wọ́n máa bẹ lórí òkè kan nínú tó kún gẹ́gẹ́ fún àwọn ìràwọ̀, ala yamini rahman, ní apá ọ̀tún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, alladhina ya'diluna fi hukmihim. Àwọn wo là ń sọ yìí? Àwọn náà ni àwọn ẹni tó jásí ká ní wípé wọ́n máa ń ṣe déédéé dọ́gbadọ́gba níbi ìdájọ́ wọn tí wọ́n bá dá ẹ́, wa ahlihim, àti àwọn aráalé wọn, wọ́n máa wálù, àti àwọn ẹni tí wọ́n bá ń lo tí wọ́n bẹ Àti àwọn ẹni tí wọ́n bá ń bẹ ní abẹ́ àṣẹ wọn.
Àfà. Àfà. Àfà.
Naam.
Àti débi tá à ń lọ.
Naam.
Ẹ mọ́ gbèrò kọjá lé. Apá ọwọ́ ọ̀tún tẹ dárúkọ ìta ló dá apá ọwọ́ ọ̀tún yẹn?
Ẹ jẹ́ kán tún tán. Àkànbí, ẹ kán tún tán.
Apá ọwọ́ ọ̀tún.
Ẹ jẹ́ kán tún tán. Àkànbí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Àkànbí.
Wọn ò tí ì débẹ̀, kò tí ì débẹ̀.
Àkọ́kọ́ náà, Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga,
Wọn tí
Ó yìí kọ ẹyọ kan.
Ọlọ́run fi ọwọ́ fi rora ó fi ọwọ́
It's okay, it's okay.
Ẹ máa kà á lọ, ẹ kà á lọ.
fi ròyìn ara rẹ̀. Ó ní yadullahi maglula, Ọlọ́run náà ní ọwọ́ àlẹ́kọ́.
Ẹ máa
Ọba tó dá wa, ó fi ọwọ́ fi ròyìn ara rẹ̀. Ìwọ̀n tọ́lọ́run bá sì fi ròyìn ara rẹ̀, á fi rí lẹ́gbẹ́ tó Ọlọ́run náà ní ọwọ́, sì ní ọwọ́ náà nìyẹn. Ọlọ́run ní ojú, ó ní ojú náà nìyẹn.
Ẹ tú, ẹ tú tán.
Ọlọ́run ní etí, ó ní etí náà nìyẹn.
Ẹ tú sà.
Àmọ́ báwo lọ́wọ́ ẹ̀ wá gbà, báwo lójú ẹ̀ wá gbà, báwo létí ẹ̀ wá gbà, àwa ò mọ̀.
Ẹ tú sà.
Délẹ̀, ẹ tí ì tú délẹ̀, ẹ tú délẹ̀.
Ẹ tú délẹ̀.
Ẹ̀yin dáadáa mi dúró tẹ́lẹ̀. Qala Muhammad fi hadithi, wọ́n ní Muhammad tó gba hadisi wa ń ṣe lára inú hadisi yìí pé kí ni wakilta yadayhi yaminun, ó ní ìkéní kejì ọwọ́ Ọlọ́run méjèèjì ọ̀tún ni. Kí lẹ fẹ́ sọ mẹ́?
Ṣe gbọ́ nǹkan tí ẹ sọ fún ara yín? Ẹ kí n gbé yín síbí.
Ọwọ́ Allah kì í ṣọwọ́ Ọlọ́run, ọwọ́ Allah.
Ihun tó wà ń bẹ̀ nìyẹn, ihun tó wà ń bẹ̀ nìyẹn. Ṣe kí ló fẹ́ rú wa lóṣù ń bẹ̀?
Ẹ̀wọ̀n kí wàá lọ fi hàn yín ọwọ́ Allah méjèèjì.
Kí tó fi kí tó fi wọ̀nyí, ọwọ́ ẹ̀ méjèèjì ibo ló wà?
Lọ́wọ́ àlọ́tún ihun tẹ́ gbọ́ yé nìyẹn. Bẹ́ẹ̀ kọ́ láti sọ fún kárí pé àwọn mustashirikin, àwọn mustashirikun, àwọn ẹni tí wọ́n fẹ́ ba ẹ̀sìn jẹ́. Islam ti ní ọ̀tá láti ọjọ́ tó ti pẹ́ tó ti pẹ́. Ìgbà tí Jésù wáyé, kì í ṣe gbogbo ará ayé náà gbà fún Jésù, àwọn kan gbà fún, àwọn kan takò. Bẹ́ẹ̀ náà ni Islam, gbogbo ànábì kọ̀ọ̀kan tí wọ́n wáyé, àwọn ẹnìkan takò wọn, àwọn ẹnìkan gba ẹ̀sìn náà ni. So, àwọn ẹni tí wọ́n ń bẹ lónìí nísìn, kò tí ì sí ànábì míì tọ́lọ́run rán wa. Islam náà ní ọ̀tá èsì, àwọn kan sì ń bẹ tí wọ́n fẹ́ dájú Islam bolẹ̀.
Àfà, ẹ tún wo eléyìí, ẹ tún wo eléyìí.
Èsì báwọn náà bá kan kankan, wọ́n lọ yọ fọ́tò kan, wọ́n ṣe kíni kan, gbogbo eléyìí ní sí káfí bẹ́ẹ̀ sìn jẹ́ ni káfí tàkì rúmọ́ra lójú ni. Bí wọ́n bá tọ́lọ́run bá ṣe kárí pé ọwọ́ tòun méjèèjì, àwa ní sè anáwọ́ ọ̀tún, anáwọ́ òsì, kí la fi ọwọ́ ọ̀tún ṣe?
Ta ni fi ń bá ìsìn jẹ́?
A fi ń jẹun. Ọwọ́ òsì, kí la fi ń ṣe? A fi ń yọ ẹ̀gbin kò ní gbogbo ẹ̀gbin tó bá jáde lára wa, ọwọ́ òsì la fi ń ṣe. Ṣe a lè wá fi ọwọ́ òsì tá a fi ń yọ ẹ̀gbin yẹn fi ròyìn Ọlọ́run? Nítorí Ọlọ́run yìí yàgbẹ́ dépò ní tábà. Ẹ̀rí nísìn, Ọlọ́run yìí bọ́jú.
Báwo lẹ ṣe mọ̀ pé kì í yàgbẹ́ débi tó máa ń tábà? Ẹ bọ́ lọ́hùn gbélé rí.
Ẹ máa gbọ́ ọ, jẹ́ kí n dá padà.
Kí ló dé tẹ́ mú mùtùmí tí ń bá sọ̀rọ̀?
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Sìgìdì aláàlápá ọwọ́ ọ̀tún méjì.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam,
And both of Allah's hands are right hands.
Allah ní ọwọ́ ọ̀tún méjì sí.
The hands of Allah are what?
How? I don't know.
Sìgìdì.
كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
So àti ṣe ti gbọ́ yẹn?
Ẹ dákun, Àwọn ọmọ Yorùbá dẹ̀ máa jiyàn, àwọn ọmọ Arab gangan máa sọ nǹkan pé bí nǹkan ṣe rí ní ẹ̀yin tí èé ṣe ìran yín, tí èé ṣe bàbá yín, tẹ́ ẹ̀ dá tẹ́jẹ̀ yín èé tí ọ̀pàpọ̀ mọ́ tiwọn, ẹ̀ tẹ̀ tí máa bá wọn ṣagídí pé kì í ṣe bẹ́ẹ̀. Ṣẹ́yìn ni Àràbù ni? Ṣẹ́yìn lẹ ẹ̀yin ni ẹ̀yin lẹ ní àlà ni? Wọ́n ní bá là àwọn ṣe rí leléyìí. Ah, ah.
Ó ti ní kọ́ọ̀lù.
Wọ́n ní bí àlà àwọn bó ṣe rí leléyìí, ẹ̀ dẹ̀ wọn bá wọn jiyàn. Ṣẹ́yìn lẹ ní àlà ni?
Ọmọọba wọn máa jiyàn. Ẹ̀yin náà wúrọ̀ àfa yìí nísìnyí, ó ti lọ fi bíi 17 years, ó ti lọ fi kọ́ èdè Arabic. Ó ti dé Nàìjíríà, ó ti dé Áfíríkà padà nísìnyí, kó bẹ̀rẹ̀ iṣẹ́, kó mọ jẹun lọ, kó mọ fi èdè Arabic parọ́ fáwọn èèyàn lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí ohun tí a fẹ́ máa ṣe ìyànnà sí yìí? Kì í ṣe ohun tá kódà kò tí ì tó nǹkan tí ó yẹ ká mú láti máa ṣe ìyànnà sí.
Àfa Àfa, ẹ má bínú.
Bọ́lọ́run bá lóun, ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù.
Èdè èdè Arabic tẹ́lẹ̀ kọ́ iṣẹ́ ọ̀lẹ́lẹ́ fi ṣe.
Bọ́lọ́run bá lóun ní ọwọ́ 10, ó ti ó ní náà nìyẹn.
Àfa Ọ̀tẹ́gbẹ̀yẹ, àfa Ọ̀tẹ́gbẹ̀yẹ, àfa Ọ̀tẹ́gbẹ̀yẹ, ní sùúrù bàbá
Bọ́lọ́run bá ní òun ní ọwọ́.
Kì í ṣe Ọlọ́run àfa.
mi. Ṣé ẹ rí nǹkan tí wọ́n play fún yín nísìn tí àwọn àràbó tó ní Allah fúnra wọn tó gbé wá fún yín, tí wọ́n tí wọ́n sọ fún yín wípé bí Allah wọn ṣe rí, ṣẹ́ gbọ́?
Wọn ò gbé ìbò. Olóhùn Èkó ti ṣe.
Because tẹ́lẹ̀ ẹ ṣe bí ìgbà tẹ́pẹ́ wà ńkọ́ bẹ́ẹ̀ ṣe wọlé dé ìgbà tí wọ́n sọ wípé ẹ ti lọ fi 17 years, ẹ ti lọ, ìgbà yẹn lẹ wọlé dé tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
So ṣé ẹ gbọ́ fídíò yẹn tí wọ́n play fún yín, àbí kán tún play fún yín kẹ́ lè gbọ́ dáadáa?
Wọn ò gbọ́ English, wọn ò gbọ́ English.
Mo sọ fún yín gbà tẹ́ ń lù ú pé ẹ tú fún mi, gbọ́ nǹkan tí wọ́n ń wí ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì ni pé
Ok, ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù àfà, ẹ jẹ́ kó yé
Nǹkan tí wọ́n sọ yìí náà.
Naam.
wa.
Naam, mo ń gbọ́ yín.
Ẹ gbọ́ èdè Gẹ̀ẹ́sì àbí?
No, francophone ni wọ́n, ìyá wa, àwọn èèyàn wa tó wà ń bẹ̀ nìyẹn.
Mi gbọ́ Gẹ̀ẹ́sì.
Ok, ó yá, ẹ jẹ́ kí wọ́n bá yín tú nísìn.
Wọ́n ẹ̀ṣẹ̀ lọ́gbọ̀n.
Then tí ẹ bá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín ní francophone ní Benin àbí ibi tẹwà yẹn, ẹ jẹ́ kán máa bá wa gbọ́, kó má dàbí pé àwa la tú tinú wa fún yín.
So nǹkan tí
Ṣó ti yé yín? Torí èdè Gẹ̀ẹ́sì kò le rárá.
Ilẹ̀ ti ṣú bí nísìnyí, èmi nìkan ni mo wà ní pálọ̀ mi. Kò sí wàhálà, ẹ máa sọ̀rọ̀ yín, kò ní wàhálà.
Ẹ̀hẹ́n. And then tẹ bá lè ṣe tẹ bá lè ṣe náà, ẹ lè screenshot ẹ̀ àbí screen record ẹ̀, so that ẹ gbé lọ fún ẹni tó tún gbọ́ èdè Gẹ̀ẹ́sì lẹ́gbẹ̀ẹ́ yín kí wọ́n tún tú fún yín yàtọ̀ sí nǹkan tá a tú fún yín.
Alright. Ní nǹkan nǹkan tí a play yẹn.
Ẹ ṣeun.
Okay.
So nǹkan tí mo play yẹn táwọn Àràbù sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní, "We believe that both of Allah's hands are right hands." Ń pé ọwọ́ Allah méjèèjì Ọwọ́ ọwọ́ ọ̀tún ọwọ́ ọ̀tún báyìí
Wọ́n ní apá ọwọ́ ọ̀tún Allah méjì wà. Ọwọ́ ọ̀tún Allah méjì ni sìgìdì Allah méjèèjì.
ọwọ́ ọ̀tún ni ọwọ́ Allah méjèèjì wà. Ó tún wá sọ wípé Allah sọ nínú Quran pé òun fi ọwọ́ òun fi dá Adam.
Allah gẹ́ lásán o.
So ọwọ́ ẹ̀ méjèèjì ló sọ pé òun fi dá Adam. Ṣe get? Àdìtì tá a dẹ̀ gbé fún yín lẹ́ẹ̀kan yẹn náà, tẹ́yìn náà kà, ẹ̀yin náà sọ wípé ọwọ́ Allah méjèèjì, ọwọ́ ọ̀tún ló wà. Ṣìgìdì yẹn dẹ̀ la fi wọ̀nyí nù Kaaba, òun tún ṣò fún yín lẹ́ẹ̀kan yẹn.
Sìgìdì tẹ́ ń bọ ni
So ẹ̀yin ò mọ̀ ni mo mọ̀ pé ẹ̀yin ò mọ̀, Mr.
sìgìdì tẹ́ ń forí balẹ̀ fún.
Ọ̀tẹ̀gbẹ́yẹ, ẹ má worry.
Ṣé ẹ ti délẹ̀?
Ṣe rí nǹkan téèyàn ò bá mọ̀ ó ṣàgbà èèyàn, ẹ ṣe sùúrù.
Ẹ ti délẹ̀? Ṣé ẹ ti délẹ̀? Ṣé mo lè sọ̀rọ̀ nísìnyí?
Kí lẹ tún fẹ́ sọ báyìí? Ẹ ká lọ bí tá à ń lọ náà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, Ọlọ́run bá mi sìn lẹ́sàn-án olóore. Ṣé bá ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni?
Àdúrà náà ló fi ṣẹpin mọ́.
À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gbà fún gbogbo wa. Ọ̀rọ̀ tí ẹ sọ yìí nísìn, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan wípé ṣé ẹ rí bó ti ṣe wu àwa kọ́ la ya fọ́tò ara wa, bó ti ṣe wu Ọlọ́run ló dá wa. Tó bá wù ú, ó lè ní ọwọ́ 10, tó bá wù ú, ó lè ní 20 ọwọ́.
Allah yàtọ̀ Allah yàtọ̀ sí Allah yàtọ̀ sí Ọlọ́run.
Bó ti ṣe wu Ọlọ́run ló dára ẹ̀ yẹn. Bó ti ṣe wù ló ṣọ́ra ẹ̀ yẹn. Eléyìí kò yẹ kó jẹ́ nǹkan kàyéfì fún àwa.
Mr.
Allah yàtọ̀ sí Ọlọ́run.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ibi tó bá wù ú lọ́lọ́run lè kọ ọwọ́ ẹ̀ sí. Eléyìí ṣe kínní.
Mr.
Ẹ jẹ́ ká padà síbi tá a ti kó, nítorí àáfà tí mo kọ́kọ́ ń gbọ́ tẹ̀ ń bá ágìw tẹ́lẹ̀.
Ọ̀tẹ́gbẹ̀yẹ. Mr. Mr. Mr.
Ibi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́wà pẹ̀lú ẹ̀.
Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ibẹ̀ yẹn ni kẹ́ jẹ́ ká padà sí.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ ms, ẹ padà síbi tẹ wà pẹ̀lú wọn tẹ́lẹ̀.
Èmi rí kankan bẹ̀.
Ms, tẹ bá ti kúrò ńbẹ̀, ẹ máa ìwà fi okó àláràn wọn àti bí òṣèlú wọ bàtà.
Ẹ̀hẹ́n, ibẹ̀ náà ibẹ̀ náà là ń lọ. So So Mr. Mr.
Mi ìfẹ́ kọ́ sùn lálẹ́, ẹ kọ́kọ́ lọ ka ibi tẹ fẹ́ kà yẹn fún wọn náà.
Ọ̀tẹ́gbẹ̀yẹ. Nǹkan tó fà á tẹ́ fi gba mic lẹ́ẹ̀kan náà ni pé ẹ̀ ń sọ pé à ń sọ pé ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run. A dẹ̀ rí pé ẹ̀yin náà ẹ̀ ń mix ẹ̀ up, ẹ̀ ń sọ pé Ọlọ́run, Ọlọ́run. Nǹkan Allah ló sọ̀rọ̀ nínú Quran. Muhammad òjíṣẹ́ Allah ni, kò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run a ti mọ Ọlọ́run, Ọlọ́run tiwa ò dẹ̀ sọ pé òun dá iná síbì kan tóun fẹ́ fi sun wá. Allah ó dáná tó fẹ́ fi sun ẹ̀yin mùsùlùmí, ẹni tí ó bá ti tẹ̀lé mùsùlùmí. Allah dẹ̀ nìyí, mùsùlùmí nìkan ni àwọn ọmọ ẹ̀, kò mọ ẹlòmíì tí ó bá kí ń ṣe mùsùlùmí, kò nífẹ̀ẹ́ anybody. So Allah nìyẹn, Allah yàtọ̀ sọlọ́run. Tẹ́ ẹ̀ bá mọ̀ yẹn, ẹ lọ mọ̀ yẹn lénìí wípé Ọlọ́run ó yàtọ̀ sí Allah. Allah ò kì í ṣe Ọlọ́run. So a ti yànnà náà yẹn.
Sìgìdì làlá.
Each time tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ níbí, Allah ní kẹ́ ẹ máa sọ.
Sìgìdì alápọ̀ ọwọ́ ọ̀tún méjì.
Allah ò kì í ṣe Ọlọ́run.
Ms.
Èdè kan dẹ̀ làlá gbọ́, èdè Lárúbáwá.
Ms. Ms.
Yes.
Ẹ máa lọ bí tẹwà tẹ́lẹ̀. Àáfàá ìkẹ́ tó bá gbọ́ pé Mọ́mọ́dù fi Àìsà lọ́mọdún 6 gan, Yorùbá gbọ́ rí.
Ó máa mọ̀, ó máa mọ̀.
Mọ́mọ́dù fi ọmọ ọdún 6.
Ṣe rí ibi tá a wà yẹn, ibi tá ibi tá a ti kó tẹ́lẹ̀, ẹ jẹ́ ká padà síbẹ̀ yẹn.
Oye now ẹ má ẹ má ibi tá a ti ibi a ti A ti padà síbẹ̀.
Ẹ àti ìparí ọ̀kan tán, ẹ̀ ń fò lọ́mọ kan. Àti ìparí ọ̀kan tán, ẹ̀ ń fò lọ́mọ.
Ọ̀pọ̀ lẹ̀ bí
Ẹ
Ẹ
iyẹ̀pẹ̀ ni.
jẹ́ ká padà síbi tá a ti kó.
má bínú.
Ibi tá a ti kó tí mo fi wọlé ni pé ẹ̀sìn Islam
Àkọ́bí ẹ̀fẹ̀ lẹ́lẹ́ nílẹ̀ ẹ̀kọ́ ṣókì ẹni yẹn àkọ́bí.
Mr. Ọ̀tẹ̀ Mr.
wípé ẹni tó bá kó nínú ẹ̀sìn, kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn?
Mr.
Àti kó níbẹ̀ yẹn.
Ọ̀tẹ́gbẹ̀yẹ, Mr. Ọ̀tẹ́gbẹ̀ Mr.
Ọ̀kan lẹ́jẹ̀ ká parí náà ká tó bọ́ síbòmí. Ànábì lè fa Àìṣà lọ́mọdún 5, ó lè fẹ́ lọ́mọdún 4, iṣẹ́ ìlú títí wọn nìyẹn.
Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ jẹ́ ká kó níbẹ̀ yẹn. Ibi tá a wà lákọ̀ọ́kọ́ yẹn bẹ́ẹ̀ ni ká jẹ́ ká padà sí.
Òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ ibẹ̀ náà la fẹ́ padà ibẹ̀ náà la fẹ́ padà sí báyìí.
Kì í sì ṣe ìlú òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò tí ì ṣe.
Sir, Mr. Nígbà tá a bí yín wípé kẹ́ ẹ fún wa ní ẹ̀rí wípé ẹni tó bá fi Ìsìláàmù lẹ̀, kí ni wọ́n ní kán ṣe fún un, ẹ dẹ̀ ní ká ṣí Quran 2 verse two hundred and 17.
Naam. Mo ti ṣí fún.
So ẹ dẹ̀ ti kà á, so àwa náà máa tún kà, but èmi kàn wish láti ka áyà yẹn láti 216 kí àwọn èèyàn lè kó lè yé wọn dáadáa. Now màá máa dé 217, so máa ka 216, 217. 217 gangan ni áyà tí àáfàá tán mú wá tó wà. So ẹ máa gbọ́ nǹkan tó wà ní 217. Ó ní, "Fighting has been made obligatory upon you believers."
Ó yá, olówó Èkó.
A ti ṣe ìjà pé dandan ni fún ẹ̀yin Muslim kẹ́ máa jà kiri. A ti ṣe ìjà fẹ́yìn Muslim pé kẹ́ máa jà kiri jàgídíjàgan.
Though you dislike it,
Ẹ kórìíra àjà o.
Perhaps you dislike something which is good for you.
Ẹ wá lọ ń kórìíra nǹkan tó dáa fún yín.
And like something which is bad for you.
Ẹ wá lọ ń fẹ́ràn nǹkan tó jẹ́ pé kò dáa fún yín.
And Allah knows you do not know.
Allah mọ̀, ẹ mọ̀.
So ẹ jẹ́ kí a wá lọ sí 217. Òun ni àyà àáfà wa.
Allahu Akbar.
Àbí nǹkan tá a ẹbí ẹ máa wá gbọ́ o. Ó tún wá tẹ̀síwájú, ó ní, "They ask you, O prophet, about fighting in the sacred month."
Wọ́n béèrè ìwọ Muhammadu, wọ́n béèrè ìwọ Muhammadu nípa ìjà tó bá di oṣù tí ẹ pa, oṣù tẹ́ pa tìbí oṣù àwẹ̀ bí àpẹẹrẹ.
About Say,
Ṣé nẹ́tíwọ̀kì ní ms ń lọ ń padà wá wípé
Say, sọ pé fighting during this month is a great sin.
wípé Kó o máa jà nínú àwọn oṣù bí oṣù àwẹ̀ bí àpẹẹrẹ, ẹ̀ṣẹ̀ ńlá ni.
But hindering others from the path of Allah, rejecting him,
Kó o máa kó àwọn èèyàn kúrò lójú, kó o máa kó àwọn èèyàn kúrò lójú ọ̀nà Allah, kó o kọ̀ sílẹ̀.
Reject and expelling the worshippers from the sacred months is a greater sin in the sight of Allah.
Àbí kọ́ Àbí kí wọ́n lé àwọn Muslim kúrò níbi tí wọ́n ti ń sin Allah, ẹ̀ṣẹ̀ ńlá ni lójú Allah.
For persecution is worse than unaliving.
Pé nípa kí wọ́n lé wọn, ó burú ju kí wọ́n pa wọ́n lọ.
Ìfòòró le ju kán pa wọ́n lọ.
Ẹ kí wọ́n pa wọ́n lọ.
And they will not stop fighting you until they turn away from your faith.
Wọn ò ní dúró láti má bá yín jà àyàfi tí wọ́n bá yí padà.
If they can.
Tí wọ́n bá lè ṣe é.
And whoever among you renounces their own faith
Ẹnikẹ́ni nínú yín tó bá ti yí padà tó lóun ò ṣe Ìsìlámù mọ́,
dies a disbeliever,
tí ó kú sí ojú ọ̀nà pé kò ṣe Ìsìlámù mọ́, ó kú bí ò ṣe ṣe Ìsìlámù mọ́,
their deeds will become void in this life
Gbogbo iṣẹ́ wọn máa já sásán nínú ayé yìí
and the hereafter.
àti ní ẹ̀yìn ayé yìí.
Now, nǹkan tí mo fẹ́ kẹ́yìn èèyàn dìmú bẹ́ẹ̀ gangan ni pé ó sọ ń bí yìí pé whoever among you renounces their own faith and dies a believer, a disbeliever, ẹni tó fi ẹ̀sìn ẹ̀ lẹ̀ tó wá kú sí, ẹ mọ̀ pé ẹlòmíì ó máa fi ẹ̀sìn ẹ̀ lẹ̀ báyìí, ẹ̀ ní mọ̀ pé ó ti fi ẹ̀sìn ẹ̀ lẹ̀, ẹ̀ ní mọ̀ pé kò ṣe. Ẹ máa rá àwọn mùsùlùmí, ẹlòmíì ó ti fi Islam yẹn lẹ̀, bó sì ń jórúkọ yẹn, ó sì rọra ń package pé ẹ wò mi fẹ́ kán mọ̀. Àwọn yẹn wá kú sí díẹ̀, àwọn yẹn ló sọ o. But ìwọ tó o bá fi ẹ̀sìn lẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀ wípé àá àlàyé ó ti fi ẹ̀sìn yẹn lẹ̀, tó fojú wọn gbangba gbangba, tó sọ pé Islam sẹ̀mi ò ṣe mọ́, kí náà ní kán ṣe fún un? Nǹkan tá a bí yín gangan nìyẹn, because nǹkan tẹ́ ẹ fún wa ń bì òun ni ẹni tó fi ẹ̀sìn lẹ̀ tó wá kú sínú àìṣe ẹ̀sìn yẹn, wọn ò mọ̀ wípé ó ti fi ẹ̀sìn lẹ̀ kó tó fi kú sínú àìṣẹ̀sìn yẹn. Tán bá fi lè mọ̀ wípé ó ti fi ẹ̀sìn lẹ̀, wọ́n máa pa ni. So nǹkan táwa bí yín gangan ni ẹni tó fi ẹ̀sìn lẹ̀ táwọn èèyàn dẹ̀ mọ̀, táwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ rí pé àà àlàyé mùsùlùmí ni, ò ṣe mùsùlùmí mọ́ ni, àà ṣọ́ọ̀ṣì ló tún lọ ni, àà ó ṣe nǹkan kan mọ́ ni, tí kò tí kú, kí náà ní kán ṣe fún un? That is the question.
Ṣebí yẹn lẹ béèrè, ìhun tẹ béèrè nìyẹn.
Ìbéèrè tàbí nìyẹn.
Ẹ rí i pé láti ibi tẹ́ ti gbé Quran títí tẹ́ fi jálẹ̀ nísìnyí, ń dín in lọ́wọ́, ń dààmú yín, mo dákẹ́ títí tẹ́ fi parí ẹ̀ ni. Ẹ rí nísìnyí, ẹ dákẹ́ fèmí náà, kẹ́mi náà fi parọ́ ti tèmi náà jálẹ̀. Nàám, tí ẹ dá mi lóhùn.
Mo àmọ́ ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ẹ dákẹ́ fèmí náà, kẹ́mi náà fi parọ́ tèmi náà jálẹ̀. N bá parọ́ tèmi náà jálẹ̀ tán, ẹ wàá tuntun sọ títí yín náà.
Ah,
Bẹ́ẹ̀ ni yóò fi dáa láti gbọ́ra wáyé.
ṣé èmi èmi pa ọjà, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ìsọ pé parọ́ o, mo ní títí ẹ fi sọ kọ́m bóyá ẹ fẹ́ ní tèmi sí rọ́ ni mo fi sọ bẹ́ẹ̀ kọ́ wa.
Ah. Ah, ó yá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ok, ẹ ṣeun gan. Alhamdulilayi. Àkọ́kọ́ nínú mi kó dùn pé mo kọ́kọ́ pàpàdé yín lónìí, tó mo ti máa ń rí kinní lórí YouTube tẹ́lẹ̀. Ìgbà tí mo wá rí yín sí pẹ̀lú kinní tó wà lọ́wọ́ mi, ah, ọ̀gbẹ́ni ni, ah, inú mi dùn tí mo pàdé yín. Ìǹgàdé kinní àjọmọ̀ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, mùsùlùmí lẹ jẹ́, ẹ padà sínú Ìsìlámù yín, kò tí ì yé yín ni. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, inshallah. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ní lókè. Bẹ́ẹ̀ ni ó jẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ṣe é rí gbogbo yìí tẹ́ ń ṣe yìí, ẹ padà pèpè sí Islam kẹ́yìn ni, inshallah ta'ala. Náà ibi tẹ́ ti gbé àyà yẹn látòkè wá délẹ̀, kí ni tí àyà ń sọ? Àmọ́ abájẹ́ ká tún gbogbo ẹ̀ nísìn, ẹ fẹ́ lo eléyẹn, kíní kan ti wà lọ́kàn yín tẹ́ fẹ́ lò wípé kí ni ànábì ní sọ̀rọ̀ sálá pé ẹni bá kò nú ẹ̀sìn yẹn kí wọ́n pa ibẹ̀ yẹn gẹ́gẹ́, eléyẹn lẹ fẹ́ gbọ́. Pípa yẹn ló jẹ́ ohun tí ó burú lójú yín jù, àbí? Ok, ibi tẹ́ fẹ́ lọ nìyẹn, ká mọ́ ṣàròyé títí lọ, ibi tẹ́ fẹ́ lọ gẹ́gẹ́ nìyẹn. Ó ti wà lẹ́ pé inú ẹ̀sìn wa, pẹ́ńpẹ́ tó bá wọ ẹ̀sìn náà, tó bá kó inú ẹ̀ kí wọ́n pa, ibẹ̀ tẹ́ fẹ́ láǹdì sí nìyẹn. Ok, mo fẹ́ béèrè béèrè kan nílẹ̀ Yorùbá, ìsọ̀lẹ̀ Haúsá, ìsọ̀lẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá ti wá ń bẹ̀, èèyàn mélòó ló ti kó nínú Ìsìlámù tí wọ́n mú tí wọ́n pa o? Nígbò rẹ̀ kó ni àbí nìbàdàn ni? Nílẹ̀ Yorùbá wa ń bẹ̀, kálẹ̀ ní tó ti kó nínú Ìsìlámù tí wọ́n mú tí wọ́n parí.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ṣáà lo Sharia law nílẹ̀ Yorùbá ni.
Ẹ̀hẹ́n, alhamdulilayi, ẹ ṣeun gan. Ǹjẹ́ sika ni wípé ṣe rí àwọn ẹ̀kọ́ kan wà bẹ́ẹ̀ yọ, kọ́dà kì í ṣe pé mo ti jẹ́ mùsùlùmí lásán, kọ́dà kì í wá ṣe pé mo ti jẹ́ àáfàá lásán pàápàá náà, àwọn ẹ̀kọ́ kan wà, ó lọ kọ́, ó lọ study, ó kọ́, yóò yí ẹ sí ló fi mọ̀ ká ní pé kíní yìí
Ms ẹ̀yin kan, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ yín, ẹ̀ dá wọn lóhùn.
Ẹ jẹ́ kán délẹ̀, ẹ jẹ́ kán ṣàlàyé.
Ah, èyí tó lóhùn di Kírísítẹ́nì tọ́jọ́ máa Haúsá tó padà sí Nàìjíríà tó ń jù sẹ́wọ̀n ńkọ́? Deborah tó pa ńkọ́?
Bí ẹ bá jù sẹ́wọ̀n bí ẹ bá jù sẹ́wọ̀n Ṣé ìjọba ta ló jù sẹ́wọ̀n?
Mukaila tí wọ́n pa ńkọ́?
Ẹnì kan ò nágbára tí lè jù yẹn sẹ́yìn bí ìbá yìí ṣèjọba ìlú.
Wọ́n Deborah tán pa ńkọ́?
Ìjọba mùsùlùmí.
Ẹ kẹ́rí, ẹ ti ń da ọ̀rọ̀ nínú sí o. Ẹ ti ń da ọ̀rọ̀ nínú sí o.
Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ kán délẹ̀.
Bí ẹ bá pa Deborah, bí ẹ bá pa Deborah, kì í ṣe pé Deborah kò nínú ẹ̀sìn.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, Mr.
Ẹ ṣe sùúrù. Kì í ṣe pé kì í ṣe wípé ẹ kó sí mi lẹ́nu, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ fẹ́ gbọ́rọ̀.
No, no, no. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fẹ́ kí kinní yẹn kó yé wa dáadáa, ṣe understand?
Ok.
Islam, tí àwọn èèyàn bá ṣe Islam tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ jù tán ti gba Islam, wọ́n máa gbé òfin sharia wá, ṣe understand?
Now
Nǹkan táwa wá ń sọ ni wípé pẹ̀lú òfin, kí ni òfin sharia sọ wípé ẹni tó bá fi Islam lẹ̀ tó ní òun ò ṣe mọ́, kí ni wọ́n ní kán ṣe fún un? Nǹkan tá à ń bí yín, nǹkan tí wọ́n ti bí yín láti ìbẹ̀rẹ̀ gangan gangan nìyẹn. So ẹ̀ ń try láti sọ fún wa ń sìn pé torí pé nílẹ̀ Yorùbá wọn ò tí ì pa èèyàn kan torí pé ó fi ẹ̀sìn lẹ̀, ẹ a lè má rí physically wípé wọ́n pa èèyàn pé ó fi ẹ̀sìn ló ṣe ṣe kán máa ṣe ní ọ̀ndàjì ká má mọ̀, ṣe understand? Àti wípé nílẹ̀ Yorùbá wọn ò lo sharia, but a ti rí wípé wọ́n ti ń fẹ́ gbégbèsè àti gbé sharia wá, la ṣe ń sọ ewu tó wà nínú sharia yẹn fáwọn èèyàn. Ní ìbéèrè yẹn ń sìn lẹ́ẹ̀kan sí ni wípé nínú sharia, according to sharia, pẹ̀lú nǹkan tí Muhammad tó jẹ́ òjíṣẹ́ Allah tó sọ, ẹni tó bá fi ìsìláàmù lẹ̀, kí ni Muhammadu, kí ni Allah ní kí wọ́n ṣe fún un according to the Islamic law, òfin sharia?
Ẹ ṣeun, ń fún ilé sí ẹ nígbà ṣókí, àmọ́ kí n tún fún ilé sí ẹ nígbà ṣókí ní kọ́kọ́ bí èyí náà inú ọ̀rọ̀ tẹ́ sọ ní ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí ká ní pé ọ̀rọ̀ ṣẹ̀ríà rẹ náà wọ́n sọ. Ẹ sì sọ ká ní pé wọn ò lo ṣẹ̀ríà ní Nàìjíríà, àbí? Ẹ sì tún wá ń béèrè ọ̀rọ̀ ṣẹ̀ríà náà, ìlú tí wọn ti lo nǹkan, ẹ tún wá ń béèrè fíṣe ìdájọ́ yẹn nísìnyí, ìdájọ́ ṣẹ̀ríà gangan ni. Ẹ wọn sì lo ìdájọ́ náà nílùú náà.
Wọ́n lò nílẹ̀ Haúsá, Mr.
Ẹ òun náà
Wọ́n lò nílẹ̀ Haúsá.
Ọ̀dà kò burú.
Òun náà la bí pé
Ọ̀dà kò
Ẹ kàn tí ẹ dá
ìdájọ́
burú. Nínú ẹ̀sìn wa,
wa lóhùn, kí lòfin ṣẹ̀ríà? Ẹ kàn dáhùn,
lòfin
nínú ẹ̀sìn wa, nínú ẹ̀sìn wa, ohun tẹ́
ẹ fi ẹjọ́ lẹ̀.
sọ.
fẹ́ gbọ́ nínú ẹ̀sìn wa ni pé ẹni tó bá jẹ́ mùsùlùmí tó wọnú Islam, tí ń ṣe Islam, tó wá kò nú ẹ̀, tí ò ṣe Islam, òfin wa gangan ni pé kí ni wọ́n ní kí wọ́n pa náà, òun nìyẹn.
Ẹ nǹkan tá a fẹ́ gbọ́ lẹ́nu yín nìyẹn. Gbogbo tẹ́ wá fi ń dribble wa, tẹ́ ń fún wa láwọn verses tí ò jọmọ́,
Jesus.
Ọ̀dà
kò make sense.
Ms ẹ béèrè lọ́wọ́ wọn sẹ́gbẹ́ òkùnkùn ní Islam ní sáyé àbẹ́yẹ ní àbálura.
ohun tó fàdíkà ni pé a ti máa ń gbọ́ púpọ̀ púpọ̀ táwọn yẹn ti máa ń sọ, a sì ti mọ ibi tí wọ́n fẹ́ láǹdì sí.
Now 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 Mr. Ọ̀tẹ́gbẹ́yẹ, sẹ́yìn náà wá ti rí báyìí wípé Allah ò kì í ṣe Ọlọ́run lọ́dọ̀ tí ẹ ṣe sùúrù o, ẹ gbọ́ mi yé o.
Gbọ́nà ó.
Ìfẹ́ òun ni Ọlọ́run. Ọlọ́run ò lè rán agbanipa lọ máa pààyàn. Tí èèyàn bá ṣe nǹkan ọ̀ tásìkò ẹ̀ bá tó, Tó bá ṣe nǹkan tí ò, Ọlọ́run mọ bó ṣe máa mú kúrò.
Láì ṣẹgbẹ́ òkùnkùn.
Ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam ni tó fi jẹ́ pé tán bá fi hàn pé court ayé nǹkan kan, àwọn court yẹn ní pé tán bá fẹ́ filẹ̀, ah, tó bá ti náà wọ́n ṣe mọ́ ẹ̀ pa. Ṣé court náà ní Islam ni, Mr. Ọ̀tẹ́gbẹ́yẹ?
Wọ́n ju cultist lọ.
Naam. Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbogbo ọ̀rọ̀ yẹn wò.
Ẹ ṣeun.
Ẹ kọ́ mú tẹ̀sí kúrò, bàbá, ẹ kọ́ mú tẹ̀sí kúrò. Ẹ̀yin gan ẹ ro ọ̀rọ̀ yẹn wò nínú làákàyè, like ẹ má wulẹ̀ fi ẹ̀sùn sí.
Ẹ jẹ́ ẹ Ẹ má máa jẹ́ kí ọ̀rọ̀ máa sápá yẹn lórí. Bẹ́ẹ̀ nìkan bá ti béèrè ọ̀rọ̀, ẹ jẹ́ ká yanjú títẹ̀ tẹ́ bẹ́ẹ̀ náà bá tún ní kìnìún ẹ̀ tuntun nìkan ẹ wọlé ẹ sọ̀rọ̀. Èsì ta la fẹ́ fún nísìn?
Wọ́n pè yín fún wáàsí ni. Alẹ́ òkùnkùn Islam ẹ pé tọ́jú fẹ́ à ń dìbètì.
Èsì ta la fẹ́ fún? Ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀. Bọ́rọ̀ béèrè bá ti wá, ká fèsì béèrè yẹn náà tó sọ nǹkan mi.
Ó yá, ó yẹ sọ̀rọ̀, àfà.
Naam, ẹ ṣeun gan, ẹ̀gbọ́n mi, ẹ ṣeun gan. Naam, wàláì, ẹ dákun, ẹ tún béèrè náà béèrè, wọ́n ti kó sí mi lẹ́mìí. Ẹ dákun, ẹ tún béèrè, ẹ má bínú.
Ok. Nǹkan tí mo sọ ni pé Ọlọ́run lọ́dọ̀ tiwa kò sí, ó nífẹ̀ẹ́ gbogbo wa, òun ló dá wa, kò sọ pé èèyàn kan kèfèrí, kò sọ pé èèyàn kan, kò segregate wa. Ọlọ́run nìyẹn, ìfẹ́ lọ́lọ́run. So mo wá ń bi yín pé ṣé ǹjẹ́ Ọlọ́run, ṣé Ọlọ́run lè Ọlọ́run tó dá wa, tó jẹ́ pé ó lè pa wá tó bá wùn, ṣé irú Ọlọ́run yẹn tún máa wá rán agbanipa pé téèyàn bá ti fẹ́ kíní ilẹ̀, ó yá, ẹ pa, tó jẹ́ pé Ọlọ́run yẹn ní kápá àti pa? Mo wá sọ pé inú cult, inú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, pé téèyàn bá ti fẹ́gbẹ́ yẹn lẹ̀ kán pa. Ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam ni?
Islam ń ṣẹgbẹ́ òkùnkùn.
Ó jẹ́ ẹgbẹ́ òkùnkùn lọ.
Ló wá dé tó yẹ pé ẹni tó bá filẹ̀, àwọn ní kán pa á?
Òfin ẹ̀sìn wa ni Ọlọ́run ní ànábì tó sọ ànábì tó sọ ọ̀rọ̀ yẹn.
Irú òfin yẹn Ẹ̀hẹ́n, òfin yẹn sìn ẹ̀ṣẹ́ yín náà ti rí báyìí.
Ànábì tó sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run náà ló sọ nípa ẹ̀. Ẹ ti sùúrù.
Ok.
Ànábì tó ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín.
Ànábì tó sọ ọ̀rọ̀ yẹn ń pé kí wọ́n pa ẹ̀ tọ́yìn, Ọlọ́run náà ló ròyìn ànábì náà pé kí ni kì í sọ̀rọ̀ fẹ́ ẹnu, ihun tóun bá ní kó sọ ní
Allah.
Allah Allah sà, a ti sọ fún yín pé Allah ò ní kán pààyàn lọ́dọ̀ tiwa ṣẹ́, ó ti yé yín.
máa ń sọ.
Ọlọ́run Ọlọ́run ms.
Mr. Ọ̀tẹ́gbẹ́yẹ, kí n tún sọ kinní kan fún yín.
Naam.
Ṣé Muhammadu ṣó pààyàn rí àbí kò pààyàn rí?
Ah, ń bọ̀.
Kò pààyàn rí.
Ah,
Ẹnìkan ṣoṣo ẹnìkan ṣoṣo tó ṣèṣe pa lójú ogun ni, ẹnìkan ṣoṣo sí péré sí ni, ó sì ní
Ọ̀pá àyẹ̀jú corona lọ.
Ìyá Ìyá Òṣàtọ́ládà, ah, wọ́n ti bọ́lẹ̀ yéé.
sábàbí, ó nídìí.
Àáfà, àwọn ìmáàmù tó jújù tì yín lọ gan, wọ́n ti wá bíbẹ̀ tẹ́ kan tí wọ́n tún ké Kùránì ibi tí alẹ́ sí Ọlọ́run.
Ẹ yẹ kí n mú ẹ yẹ kí n mú kinní kan jáde.
Ara wọn sọ nípa àwọn kan wọ́n ń yá èdè yẹn lò, wọ́n fi ń pọ́n lé ní kì í ṣe Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré béèrè ìbéèrè? Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré béèrè ìbéèrè lọ́wọ́ bàbá?
A lè play rẹ̀ fún yín, A lè play gbogbo nǹkan tá
Ẹ béèrè béèrè, ẹ béèrè béèrè.
Bàbá, ẹ kú ẹ kú Ẹ ṣé gidi gan ni, gbogbo ọmọ Yorùbá náà ń gbọ́ yín.
Mo kí mo kí mọ̀yá wa.
Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan kan sìn. Ẹ ní òfin ẹ̀sìn yín ni.
Náà.
Ok, now òfin yẹn, wọ́n wá ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá. Kí ni èrò ìgbà yín sí? Ṣé ọmọ Yorùbá ni yín? Ok, orúkọ yín náà, orúkọ yín. So ẹ orúkọ
Orúkọ mi gangan, Faisal ni mo jẹ́, Faisal ni mo máa ń jẹ́.
Ẹ ọ̀tẹ̀ gbáyé àbí ọ̀tá gbáyé?
Ọ̀tẹ́gbẹ̀yẹ, orúkọ fámìlì wa Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ Ìyẹn lè ẹ ẹ ẹ tiẹ̀ Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ Yorùbá lè jẹ́ mọ̀mọ́. Yorùbá lè jẹ́ ẹ̀ lẹ́ka Yorùbá dáadáa. Ṣe ṣe ìfíìsì Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ẹ̀yin tí ẹ̀yin tí ẹ try, ẹ gbé orúkọ Yorùbá wọlé, but ẹ jẹ́ ká fi orúkọ sílẹ̀.
Ẹ̀ náà.
Kí ni èròǹgbà yín pé irú òfin ẹ̀sìn yín yẹn tó wá ń gbé bọ̀ ní ilẹ̀ bàbá yín, òfin pé kán gé àwọn èèyàn lápá, kán ṣe láabi fáwọn èèyàn tó bá ṣe nǹkan kan, kí ni èròǹgbà yín lórí ìyẹn sà?
Gbà àdìsí yìí tẹ́ fi máa ka ìwé tó máa gùn báyìí.
Òfin òfin yẹn gan, òfin pé wọ́n fẹ́ gé èèyàn lápá, wọ́n fẹ́ ṣe kiri tí wọ́n ń gbé bọ̀ nílùú wa yẹn, bá a bá lè gbá tá a bá lò òun ló fẹ́ tó lù wa, kò fi ní sí agbénipa kan mọ́.
Ẹgbẹ́ àdìsí tó ti pààyàn jáde tó pọ̀.
Nítorí ẹni tó bá pààyàn, tó bá ti mọ̀ ká ní pé bóun bá pààyàn wọ́n pọ̀ òun padà, yóò sá,
Òun náà ní Afghanistan báyìí.
Ah, ṣe bẹ́yìn náà lẹ̀ ń gbéyàn pa
kò ní pààyàn mọ́.
Ẹ̀rí lọ ní tó Somalia.
òfin
Ẹ dúró, ẹ dúró. Ẹni tí ó bá lọ sí, ọmọdé kékeré tó bá lọ sí shop, tó bá mú apple, ṣe mọ̀ kó òfin yẹn nìkan gé lápá náà ni. Kí ni èròǹgbà yín sí yẹn?
Àhá, àwọn nǹkan kan tí kò yé àwa tí a bá kọ́ ẹ̀kọ́ ṣẹ̀ríà sí nìyẹn. Ibẹ̀ ni mo ń lọ tẹ́lẹ̀ ni ó dí mi lọ́nà. Mo fi sọ ká ní pé ẹ̀kọ́ yìí ó ní mímọ̀ ọkọ kì í kọ́dà, kì í ṣe pé mo ti jẹ́ àáfàá ni mo lè dá ságbọ́nrin yẹn. Ẹ̀rí nísìn kẹ́yìn tó lè kí wọ́n tó lè sọ ká ní pé wọ́n lò dájọ́ fún yàn ní pé wọ́n gé apá hátà gbogbo dájọ́ Ìsìlámù náà gẹ́gẹ́ tá à ń sọ, dájọ́ Ìsìlámù náà gẹ́gẹ́ tá à ń sọ, kì í ṣe ká ní pé individual ló fẹ́ mú ẹnìkan ló fẹ́ lò dájọ́ fún. Irọ́, Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ kan nínú Islam náà pé afẹ́ lòfin ṣẹ̀ríà náà, ó lè dá lówó ẹ fà á lọ fún ìjọba ni. Ìjọba ló fẹ́ wò pé òfin wo ni ẹ̀sìn náà sọ, ìjọba ló fẹ́ lọ dájọ́. Ìwọ gángan ò gbọ́dọ̀ dá lò. Tó bá dá lò gángan lára, ó tuntun jìyà n kò dá lò.
Mi ò Dá lò kọ́ ni mò ń sọ.
Bẹ́ẹ̀ ló wà nínú òfin wa. Ìsín ọmọ kékeré, kọ́dà kó mọ̀ jẹ́ ọmọ kékeré, kó jẹ́ àgbàlagbà, kó lọ jí áàpù, àbí ó jí tòǹbolo ìrẹsì kan, àbí tòǹbolo méjì ẹ̀wà kan, eléyìí ò tí ì dógungun tí wọ́n lè gé ọwọ́ ẹ̀. Kí wọ́n tún lè gé ọwọ́ èèyàn nínú òfin ẹ̀sìn, ó ní nǹkan tó jìnnà tí wọ́n sì pèsè pé ṣé ó dé ògóngún náà.
Bíi kíni? Bíi kí ló lè jí tó máa fi sọ pé kán gé ọwọ́ ẹ̀? Bíi kíni?
Lápèjúwe nísìn, ká sọ pé ẹ̀yàn lọ jí bí góòlù tí wọ́n pèsè, tí wọ́n wọ̀n pípèsè en français ni o. Mo má pèjúwe góòlù wa ni o, kì í ṣe góòlù nìkan o. Ó ti ápù tá a sọ yìí náà, wọ́n lè jí, ẹ̀yàn lè jí kí wọ́n gọ́wọ́ ẹ̀ o, àmọ́ kì í ṣe bí ẹyọ kan, kì í ṣe bí méjì, kì í ṣe bí mẹ́ta.
Tí mo wá fẹ́ béèrè Ok, ẹ ká tẹ̀ sọ pé basket apple, àbí?
Lápèjúwe ká ní bí ká ní bí Basket náà, báwo ni mo ń tó?
Ẹ̀ka ní àpẹẹrẹ kan, àwọn àpò kan apple, so wọ́n lè torí ẹ̀ gé lọ́wọ́, àbí?
Àpò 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 kan gangan, àpò kan ẹ̀ ní tí mo yẹ tí wọ́n lè ta òun gangan kò tí ì tó. Ẹ dákun, ṣé ẹ wà lérò tó yìí lọ́la kí n lọ bá yín gbé iye ohun tó lè tó gangan, tó lè wọ̀n, kí wọ́n tún lè gé ọwọ́ yẹn tó bá yín gbé wá?
Nu alẹ́ náà ni Alẹ́ yìí kò nù, ọjọ́ tá a bá níbi níbí ń wọlé, ẹ jẹ́ ká sọ lálẹ́ yìí.
Kápàdé lérò tó náà lọ́la. Ẹ má bínú, àti aago tèmi ti lọ, mo fẹ́ ṣe nǹkan mi ni.
Muhammadu, ẹnìkan jí ẹni wá Muhammadu Muhammadu gé ọwọ́ ẹ̀.
Bọ̀ èmi wá fẹ́ sáré béèrè lọ́wọ́ yín, tí ó bá jí ọmọ yín ló jí àpò ápù 10, ṣé ẹ máa nǹkan gé lọ́wọ́?
Kọ́dà àpò 10 tẹ̀ sọ yẹn, ó ti débi tí wọ́n lè gé lọ́wọ́, wọ́n lè gé lọ́wọ́. Òfin ẹ̀sìn ni.
Ẹ máa nǹkan gé ọmọ yín lọ́wọ́?
Kí wọ́n gé, ó jalè ní òfin ẹ̀sìn ni.
Ah, olórí burúkú ni yín sà.
Ẹ ṣeun gan.
Ẹ má
Ẹ má ṣépè fún wọn, ẹ má ṣépè fún wọn, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ní láti ṣépè fún àwọn ọmọ
Ẹ ṣeun gan.
No, ẹ má ṣépè fún wọn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má ṣépè fún wọn.
ọ̀ràn kíran, àwọn ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ àlè burúkú.
Ẹ má ṣépè fún wọn, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ̀wọ̀n Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ẹ má bínú, ẹ má bínú. Tó bá jọmọ yín ló fi ẹ̀sìn Islam náà lẹ́ǹkan,
Naam.
Pẹ́ kó tó bínú wọn wèrè gbóhùn mọ́.
ṣe máa jẹ́ kí wọ́n pa? Ẹ má bínú, ìyàwó, ẹ jọ̀ọ́. Tó bá jọmọ yín ló fẹ̀sìn Islam lẹ̀, ṣe máa jẹ́ kó pa á?
Wèrè ẹ̀dá.
Tó bá ti jọ́ fi ìlú tí wọ́n ti ń lò fi ẹ̀sìn ni.
Ẹ mọ̀ mọ̀ ṣé tó bá jọmọ yín ẹni
Jẹ́ kí n padà lọ sísàlẹ̀.
Ẹ̀sìn ju
ṣé tó bá jọmọ yín náà ló fẹ̀sìn Islam lẹ̀, ṣe máa jẹ́ kí wọ́n pa á?
Jẹ́ n lọ sísàlẹ̀.
Ẹ̀sìn ju gbogbo ẹnikẹ́ni lọ ní ohun tó fà á.
Mo mọ̀ ẹni sùúrù, ṣe máa jẹ́ kó pa?
Kódà nílé adájọ́, bẹ́ẹ̀ bá fẹ́ gba adájọ́, wọ́n kọ́kọ́ búra fún pé bí ìyá ẹ̀ bá ṣe o bá lù sófin òfin ìlú, ṣé wọ́n lò dájọ́ fún àbí òun lò dájọ́ fún?
Máa pa máìkì nsìn. Ẹni sùúrù sẹ̀, tó bá jọmọ yín ló fẹ́ ẹ máa jẹ́ kó pa ọmọ yín.
Ẹ̀yin tá à ń bí mi nísìnyí béèrè nísìnyí, kásìká ní pé ẹ jẹ́ ọ̀gá apàṣẹ adájọ́ ìlú.
So ms ẹ lè ka dísì fún wọn, ok.
Ẹ́ jẹ́ bí ìyá yín bá ṣẹ̀, bàbá yín bá ṣẹ̀ sófin ìlú, ṣé ẹ nílò dájọ́ fún wọn?
Ó yẹ kó ti pa
Ẹ fọwọ́ fira wọn lérí. Bẹ́ẹ̀ bá ti ní fọwọ́ fira wọn lérí, títẹ̀síwájú bẹ́ẹ̀ lọ.
Àbọ̀yọ̀.
Muhammadu jí pátá gbé wọn ṣe bẹ́ ọwọ́ ẹ̀.
Alright.
Ibo ló ti lọ jí o?
Níbi ogun Badri.
Ah, Ṣé ẹ mọ̀ pé ó jí pátá gbé ni?
Náà bí kàn kó wa àfa ìbáyìí No, ms ẹ béèrè question tó ní kó pààyàn rí yẹn, wọ́n léèyàn kan ló pa lójú
Èmi ò mọ ẹni tó jí ní ìsìnkú ibi tó ti jí, ibi tó ti jí, ẹ̀ka fún akágbọ́.
Àáfà, mo béèrè question kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo ní ṣé Muhammadu pààyàn rí?
ẹnì kan ẹ bá wọn sọ.
Ẹni kò pààyàn rí. Èmi tiẹ̀ fẹ́ ka ibìkan, mo tiẹ̀ fẹ́ kọ́kọ́ ka ibìkan tẹ́lẹ̀ bọ̀ wọ́n níbẹ̀ yẹn ti jìnnà jù.
Kò pààyàn rí.
Ẹni kò pààyàn rí, ẹ jẹ́ ká sáré tú ibí. Narrated Aisha.
Ó pààyàn ju Boko Haram lọ.
Ms ẹ jẹ́ kó máa kà á, ẹ mọ̀ pé àfa yìí wọ́n mọ kéwú gan. Ms ẹ save energy.
Pé pé káàfà kà fún ara wọn àbí àáfà jẹ́ ń gbé wá
Wọ́n mọ kéwú gan. Ẹ à wọ́n mọ kéwú gan o.
Onímọ̀ làáfà, onímọ̀ bíi Farouk.
Àáfà, ó yẹ ka àdìtì. Ẹ̀yin jẹ́ sọ pé Muhammadu
Irọ́ o, ẹ̀yin lẹ gbé wá, ẹ̀yin lẹ gbé wá, ẹ kà á, ẹ bá ti kà á, mọ̀ tẹ̀lé ẹ má kà á jù.
ẹ kà ẹ kà ẹ kà ní.
Ǹfẹ́ kà, ẹ̀yin ní kẹ́ ẹ kà á, ẹ kà á. Èmi ti sọ ohun tí mo fi sọ fún yín, ẹ̀yin lẹ lọ gbé ẹ̀rí wá, ẹ̀rí tẹ́ gbé wá yẹn lẹ́ka fẹ́mi. Ẹ ti ní mo ẹ̀rí lọ gbọ́ pé kí ni màá kà. Ẹnẹ́jì mi lànà dání ẹ kà á. Nítorí ohun tí mo fẹ́ sọ fún yín tẹ́ fẹ́ gbọ́ ni.
Ms ẹ kó àlejò.
Èmi sì wà mí wọ ẹ má kà á kí mo tẹ̀lé.
Ok, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ẹ jẹ́ ká kà fún wọn. Mo ti gbọ́ yín sà. Narrated Aisha.
Aisha sọ pé
No woman of Banu Qurayza was unalived except one.
Ó ní kò sí obìnrin Banu Kùrẹ́sì tí wọ́n pa àyàfi ẹyọ kan.
She was with me,
Ó ní ó wà pẹ̀lú òun.
talking and laughing on her back and belly extremely.
Ó ló ń bá òun sọ̀rọ̀, ó dẹ̀ ń rẹ́rìn débi pé wọ́n jọ ń dọ̀rẹ́kẹ̀, ó ń rẹ́rìn tó ń yí lọ tó ń yí bọ̀.
While the messenger of Allah was unaliving her people with the swords.
Ṣẹ́gbọ́n people ni o. Nígbà náà ni Muhammadu mú àdá dání, ló dẹ̀ ń gé orí àwọn èèyàn lógún lọ́gbọ̀n lọ́gọ́rùn-ún, ló dẹ̀ ń pa wọ́n lọ bẹ́ẹ̀rẹ̀, ló ń pa wọ́n lọ.
Kò ń ṣèyàn kan ló pa ọ́, ẹni tí Muhammadu pa níbí wọ́n lé nine hundred o.
Wọ́n lé ó ṣèṣì pààyàn kan. Wọ́n lé nine hundred thousand. Muhammadu bàbá wèrè.
Àwọn tí Muhammadu pa ń bí yìí o.
Kọ́dà ẹ má parí ẹ̀ mọ́, wàláhì irọ́ ni, mo tún búra sílẹ̀ fún pé
Ah, ó yẹ ẹ̀yin ẹ̀ka
Irọ́.
àwọn àdìsí àgbélẹ̀rọ lè jẹ́.
ẹ̀ka kéwù yẹn, ẹ̀ka kéwù yẹn, ẹ̀ka kéwù yẹn.
Àwọn àdìsí àgbélẹ̀rọ Lélẹ́yìí jẹ́ tẹ́rí iná hadith tó wà, ó tó bí eréṣin mélòó. Hadith sahihi wà, sahihi lè wà, alhassan wà, hasan gẹ́rì wà, dọ̀ífù wà, mọ̀ọ́dù wà.
Mr.
Àwọn kìnìún wọ̀nyí, ẹ̀kọ́ ni tẹ́yìn ó kọ́ náà bí ṣe àwọn hadith fake bẹ́ẹ̀ yìí náà ṣe wà yẹn, àbí bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísìn ọ̀rọ̀kọ́ ló ṣe mí bẹ́ẹ̀, mo lè rọ hadith nísìn kí n kì í sọ hadith ànábì.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ó yẹ dúró. Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, it's okay. Mr. Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, mo ti gbọ́ yín.
Ẹ́ àmọ́ ó ti náà ẹ̀kọ́ kan tá fi máa dààmú pé léyìí nísìn irọ́ lélẹ́yìí jẹ́, fake lélẹ́yìí jẹ́.
Ṣé ẹ ti gbọ́ nípa Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ,
Ànábì tọ́lọ́hun rán sí gbogbo àgbáyé, òun ni yóò mú ọ̀bẹ láti máa pa àwọn èèyàn, máa pa àwọn èèyàn, máa pa àwọn èèyàn lọ.
Mr. Mr.
Bá lẹ́ka ìmú náà.
Ọ̀tẹ́gbẹ̀yẹ, Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ, ṣé ẹ ti gbọ́ nípa olè tán lọ jà ní Banu Kuriza, nígbà tán lọ raid wọn ní Banu Kuriza? Ṣé ẹ ti gbọ́ rí?
Kí ni wọ́n ṣe?
Banu Kuriza.
Bani Kùrẹ́sọ̀ yẹn ń gbọ́.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Ìmọ̀ o, ẹ ṣàlàyé fẹ́ mi o.
Ẹ mọ̀. Ok. Ogun Banu Kuriza ni wọ́n ròyìn nínú hadith yẹn. Ìyá ìmọ̀wé ìrìnlẹ̀ kan sáré bá mi tú ibi. Ẹ wo paragraph
Ms ẹ tẹ ka àdìsí tó nírọ́ ni ẹ fẹ́ ka. Ok.
Àfà.
Ìyá ẹ bá wọn tú.
Àfà, Ọlọ́run ọ̀ràn Muhammed
Ms ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́kọ̀ọ́ ṣe fún wọn bó ṣe nírọ́ ni nǹkan tẹ kà yẹn. Ẹ gbé sí ìsàlẹ̀ ẹni sùúrù, ẹ gbé sísàlẹ̀
Kí lẹ wí? Ọlọ́run rán sí kí ni? Ọlọ́run rán
Ọlọ́run Ọlọ́run Muhammed sí gbogbo àgbáyé.
kọ́wọn èèyàn rí pé sọ yìí ni kò ń ṣe dọ̀yìf. Tẹ bá waste energy ká dúró eléyìí sìn kọ́ wá tún nírọ́ ni. Ẹ save energy yín fẹ́ lòmíì, ẹ lè máa waste time
Èèyàn lẹ́ ń sìn àfà, èèyàn
Ọlọ́run ọ̀ràn Muhammed
fún mi.
lẹ́ ń sìn.
sí gbogbo àgbáyé.
Bọ́dà wa olówó Olówó mò ń bọ̀ náà.
Mẹ́kà ni Allah rán sí.
Grade grade hadith yẹn wà sálẹ̀ already.
Wọ́n ní Ọlọ́run rán ànábì, ẹ fàdísì yẹn sílẹ̀ náà, ẹ fàdísì yẹn sílẹ̀ náà. Wọ́n ní Ọlọ́run rán ànábì sí gbogbo àgbáyé, ń pé Mọ́kà ló rán sí.
Wọ́n pa èèyàn.
Ọ̀dà Jésù Kírísítẹ́nì tí wọ́n ń tẹ̀lé ní Nàìjíríà ńkọ́? Ṣé Ọlọ́run rán sí Nàìjíríà ni?
Allah ló rán sí Mẹ́kà. Allah ló rán sí Mẹ́kà. So
Ọ̀dà kò burú. Ṣé àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ń ṣe kírísítẹ́nì ní Nàìjíríà ńkọ́?
Wọ́n jọ kó yín
Mr.
Ṣé Jésù ni wọ́n ń tẹ̀lé?
lẹ́rú ọpọlọ náà ni.
Ipò Ọlọ́run rán Jésù sí.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Wọ́n jọ kó yín lẹ́rú ọpọlọ ni.
Àtòjú náà ní dá wọn láàmú, olè ọ̀lẹ.
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, bàbá mi.
The same thing tó ṣe ẹ̀yin.
No, Ms ẹ béèrè lọ́wọ́ wọn kí ni ìsàlẹ̀ àdìsí yìí sọ.
Ẹ ṣe ti rí hadith yẹn, grade nìyẹn Hasan ẹ ti
Ṣé dọ̀yìfù ni àbí sọ yìí kẹ́dẹ̀ ní kò kà fúnra wọn. Ṣé mọ̀ pé tá bá ti pàdé èèyàn tó bá ní fèkì nìkan tẹ kà, ẹ máa ní kó kà fúnra ẹ̀. Tẹ bá ti lọ ń ṣì mí, á tú because ẹni tó fẹ́ ó parọ́, ó fẹ́ dirọ́ ẹ̀ mú, á fẹ́ ṣe nǹkan kí gbogbo ayé rí i pé nǹkan tóun ń sọ. Àwa dẹ̀ máa ń gbẹ̀rí síta. Ẹ kà sàlẹ̀, ṣé kí lọ́kọ sísàlẹ̀ sọ yìí ni àbí dọ̀yìfù?
Ṣe ti rí grade hadith yẹn?
Lẹ́nìí sin tí ms bá ti yanjú eléyìí tán,
Kò sẹ́ni tí ò lè kọ sílẹ̀. Mo lè kọ àdìsí nísìn kí n gbé fún yín
Ẹ
kẹ́
ìṣẹ́yìn ẹ̀.
gbọ́, ó tún ní kò sẹ́ni tí ò lè kọ sílẹ̀.
sọ bí Allah ṣe lóko, bó ṣe máa rìn òwò tí ò ní wọ bàtà.
Ó ní ẹ kò sí olórí Èkó, kò sí nǹkan tá a fẹ́ sọ fún ọ̀gbẹ́ni yìí.
Ẹ lè kọ́ àyà yín sí.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ a máa lọ. A ti fún un ní like a ti bá a sọ̀rọ̀ bí ẹ márùn-ún, evidences bí márùn-ún láti fún un. Quran
Bàbá mi, ṣe bí àáfà kan ti wá sókè ní ìsìn tó sọ tó gangan tó jẹ́wọ́, ó ní Kùránì bó ṣe bá ṣe
ẹ nà
Ẹ jọ o.
kà ló ṣe rí.
Àáfàá yìí tí ṣẹ̀ríà yẹn bá máa dé, ìwọ àtàwọn ọmọ ẹnìkan ló máa pa.
Bọ́n ṣe máa ń rí
Ó lè kọ́ tí ṣẹ̀ríà yẹn kókó ti pẹ́ láti kékeré.
Nǹkan tó ń sọ
Àwọn ọmọ rẹ̀ lè má ponú bíi tiẹ̀. Àwọn ọmọ rẹ̀ àwọn ọmọ bí tó wọ́n lè má ponú bíi
Ms ms
ẹ Àkànbí.
Àfáà yẹn lòun lò 17 years nílé Arabu, ẹni sọ fún níwèé
Pẹ̀lú ṣẹ̀ríà wèrè tẹ́ ń gbé
Àbọ̀rú
gbèlú.
àwọn ọmọ 419.
àbọ̀yè. Ẹ dákun, ṣe àlè bá àfáà ìsọ̀rọ̀.
Mẹ́kẹ́ tí gbà fa ìlọ ẹ kó ẹ ká ṣépè fún díẹ̀, olórí burúkú ni.
Lórí burúkú.